News of the death of you.
Ó lè juwọ́ sí.
So wave unto him.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Appreciate, appreciate, appreciate.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Olórí ọ̀fẹ́ ńlá. Alátìlẹ́yìn.
Great mercy, the great supporter,
Àárín gbùngbùn ọlá.
the middle of
Olùkódókó. Òkèlè onígbàgbọ́.
The mountain behind,
Ògo tó gbé ayé ró tí ó yẹ.
the glory that is supporting the earth when earth stumble.
Juwọ́ sí, juwọ́ sí. Juwọ́ sí, juwọ́ sí.
Wave unto him.
Àwọn kan fẹ́ dòní.
Some people desire to be here today, to be alive.
Wọ́n ti
Couldn't see today.
Àti ẹ̀rí gbà.
His grace that we have received.
Kì í ṣe mímọ̀ ṣe.
It's not about our smartness.
Kì í ṣe mímọ̀ ṣe.
It's not by our power.
Kì í ṣe agbára mi.
It's not by our strength.
Kì í ṣe títóbi mi.
It's not about
Ló fi dá mi sí o.
that you have preserved.
Bàbá.
Kì í ṣe bí mọ̀ ṣe.
Rárá rárá.
Kì í ṣe agbára mi.
Agbára kọ́.
Kì í ṣe títóbi. Tẹ̀sí dá mi sí o.
Kì í ṣe mímọ̀ ṣe. Kì í ṣe agbára mi. Kì í ṣe títóbi mi. Ló fi dá mi sí o.
Èkó lára láti máa jó.
Since the Lagosians are not used to dancing,
Bẹ́ẹ̀ mo like bàtà àbẹ̀ àwọn
I love when our sister was singing.
Àti kan jójójójó, ó tún fẹ́ jíṣẹ́ gan.
His sister danced so much that she was even she started prophesying.
Ó ló fẹ́ jíṣẹ́. Láìpẹ́ orin yẹn wọ̀ wọ́n.
She really enjoyed the song.
Ah, orin dáa púpọ̀. Orin dáa púpọ̀.
Songs, music is good,
Ẹ má bínú, wa ò ní lè kọrin púpọ̀ jù.
but we may not be able to sing much
Ẹ̀mí kan tí mo dúró yìí, ah, iṣẹ́ ti wọ̀ mí lára.
because even our father has done so much.
Ah, àná mẹ́ta ní aago 3 sí àbí aago mẹ́ àbí past 3 or
5.
3:30 to 5:30
He ministered yesterday
nílùú Ìbàdàn.
In Ibadan.
Orí òkè ńlá kan.
Invited to a mountain,
Mountain of Eden.
Mount Eden,
Opposite Premier Hotel ní Ìbàdàn.
Opposite Premier Hotel in Ibadan.
Mo kúrò bẹ́ẹ̀, mo tún minister di maybe past 4 àbí 4:30 láàárọ̀ yìí
And I ministered till almost 4:30 this morning.
Ní orí òkè ọ̀dọ̀ wa ká tó máa bọ̀.
And at our prayer city before coming.
Àtúntò pé àwọn tí wọ́n fi àwọn gbìyànjú díẹ̀.
We try.
Bọ́ ṣé ni mo wo àwọn pásítọ̀ méjèèjì nígbà tí wọ́n ń ṣiṣẹ́.
But I was observant of the two pastors when I was ministering.
Wòlíì Ọlọ́run Adéoyè àti Pásítọ̀ Peter Madu.
Our daddy, Reverend Adeoye, and our pastor, Peter Madu.
Torí wọ́n ń ṣiṣẹ́ lórí tó wà nínú ọkàn mi gangan.
Because they are working on what I have on my mind.
Ṣùgbọ́n nǹkan tó wà fi kún mọ́ kàn fi kún.
The only thing missing is what I will add.
Ìhìnrere kìí ṣe ìfigagbága bí kò sí láti parí tẹ́nìkan sí.
Gospel is not about competition, but finish up what each other person started.
God bless you.
Thank you. Amen.
Mo wòye ẹ̀.
I observed it.
Born again yẹn, right.
You're born again, quite alright.
Òdáwó church, right.
You give offerings in church, good.
Ó ipa service jẹ́, right.
You do not meet service, all well and good.
Kódà ọ̀run gbẹ̀rẹ̀ ẹ jẹ́ pé òun wá church, fine.
Even the heaven testify of you that you are irregular in church.
But nǹkan kan bẹ wájú ẹ̀
But there's something in front of you
tó kàn
that you met
tó ń béèrè pé
and you started asking,
ṣé mi ló tọ́ sí?
"Am I deserving of this? Do I deserve this?"
Tọ́run ọ̀run ọ̀dà ọlọ́.
And yet heaven is not responding.
Ó tún wò ó.
You took note.
Ó tún wò lẹ̀.
You look up and down.
Ọwọ́ ọ̀tún.
You look to your right, to your left.
Ọwọ́ òsì. Ọwọ́ ẹ̀yìn.
You look backward.
Gbójókè.
You look up again.
Kò kúrò mbẹ́. Kò kúrò mbẹ́.
It's still there, very much there.
Wọ́n pè ní odi.
It's called wall.
Wọ́n pè ní kiri sábà.
Wall.
Yóò dùn mí púpọ̀ fẹ́yìn instrumentalist ẹ̀ ọ́ dàbí pé mo waste owó mọ́tò lórí yìí. Torí most unserious people today is you people.
So it seems the instrumentalists are not flowing with us today.
Mo ti wo yín dáadáa.
We looked at you very well critically.
Ohun tí ó burú jù ní pé kẹ́kàn lùlù ní ministry lásán kẹ́ mọ́ ní bá.
It will be unfortunate for you to just drum in the church and not be imparted.
Èmi gan tí mi ń fojú mi lórun mi ń sùn.
Even our daddy that didn't sleep is not sleeping, but some of them are sleeping now.
Àwọn náà sùn bẹ́ẹ̀. Ìkan tí ẹ̀ jókòó sí ti lòó sí lẹ́lẹ́.
Even one sat by the drum, I was dozing off.
Aláwọ̀ gbogbo àwọn instrumentalist tí mo lò síwájú kò sí táyé rẹ̀ ò fọ̀ láàrin wọn.
The previous drummers, their life was imparted.
Àrí láàrin wọn tó tún wà láàbùrọ̀.
Maybe some of them are abroad.
Wọ́n ṣiṣẹ́ bí iṣẹ́ tẹ̀ ń ṣe náà ló ń ṣe.
They do not do any other work outside this work.
Tẹ́ ẹ bá tẹ̀lé alágbára, tẹ́ ò bá rọ́nà lọ, mi ò mọ ibi tẹ́ tó fẹ́ wọ̀.
And there is no way for you. I don't know where else you're going to go through.
Ẹ̀yin kì í wọ́n tẹ̀ ń tẹ̀lé.
You're not servant of your leader,
Ẹni tó máa yé òjò lójú.
the one that is not conscious of the things of the world.
Yóò yọ sáré àwọn èèyàn bí ọmọ kékeré.
It will go into the midst of people like a little one.
Ṣùgbọ́n àgbà ń gbénú ẹ̀.
But yet there is elder.
Tẹ́ bá fọ́ kan ìṣẹ́ tí a sọ tàbí ẹ tẹ ojú ẹsẹ̀ mi tẹ́ ẹ bá dókè, ìpè mi yóò béèrè.
Touch the hem of my garment or you step into my footprint and yet you're not getting to the top, then my ministry will require of you.
Ìpè mi, my calling yóò béèrè.
My call We ask you
Pé why tó tẹ̀lé
to say, why did you follow him?
tó rí orílẹ̀-èdè mi
And you're unable to shake nations.
nígbà tó tiẹ̀ mi lé bàbá ẹ̀. Kò tiẹ̀ mi lé bàbá ẹ̀.
Especially when you're unable to shake your father's house.
Wọ́n yìí
I'm taking notice of you.
wọ́n bàbá dírẹ́fà yẹn, bàbá yẹn ń fi agbára gbàdúrà.
I'm looking at the elderly man that drove them is praying with all his strength.
Ẹ̀yin gbé ṣòkòtò sísàlẹ̀ di ẹ wọ́ wọ́n fẹ́ sùn lọ wọ́n lọ dọ́gbọ́n sí i.
And yet you're sagging and you're going in, You're being smart, trying to be smart.
Ìṣẹ́jú mélòó?
Within how many minutes?
Ọ̀rọ̀ adarí jì yín.
May the
Ẹgbẹ́ ẹ tí ẹ sẹ́ni bọ́dì ara yín lẹ́sẹ̀ anyway.
You haven't offended anyone but yourself.
Yeah, pray.
You are the one who praying.
Anyway, ipa tó gbẹ̀yìn náà bá lọ yìí.
This is the last stage.
Psalm 18 verse 29.
Psalm 18.
Nítorí pé pẹ̀lú rẹ̀ èmi súré la inú ogun lọ, àti pẹ̀lú Ọlọ́run mi èmi fò odi kan.
For by thee I have run through a troop, and by my God have I leaped over a wall.
Ẹ wojú mi sá.
Look at my face, sir.
Nǹkan tó fẹ́ lọ jù báyìí náà.
That's all I need.
Pẹ̀lú rẹ̀
By him of
èmi súré wọnú ogun lọ.
I run through a troop,
Àti pẹ̀lú Ọlọ́run mi mo fò odi kan.
and by my God I leaped over a wall.
Wọ́n tó jókòó sẹ́yìn yẹn tí wọ́n bá ọmọ kékeré yẹn ṣeré.
While I sat at the back with the little one, the heaven was asking me, "Do you understand further?"
Ọ̀run ní so yes, so yes. Ó ní mò ń wò náà.
That I'm observant.
Ẹ wojú mi, wojú mi.
I'm observant. Look at my There are two walls.
Odi méjì ló wà. Àwọn odi kan wà tí yóò ya lulẹ̀.
There are some walls that will crumble.
Àwọn odi kan wà tó gbé bí ìfèdèfẹ́ ti wulẹ̀ kó tó kò ní ya.
There are some walls that no matter how fervent you are in speaking tongue, it will not crumble unless you leap over it.
Àfi tó bá fò odi náà. Bíbélì wípé wọ́n ju Apostle Paul sí ẹ̀yìn odi náà.
The Bible says Apostle Paul was over the wall.
Wọ́n gbé fò odi náà. Kò yá.
They leaped him through the wall, over the wall, but it didn't crumble.
Ojú odi yẹn ò yá.
It didn't crumble. The wall didn't crumble.
Bọ́ Jẹ́ríkò yá wájú àwọn kan.
Jericho fell in front of some people.
Wájú Apostle Paul.
But in the front of Apostle Paul, the wall did not crumble
Odi yóò yá. Àfìgbà tí wọ́n jù sí òdì kejì rẹ̀.
until they threw him over to the other side of the wall.
Àwọn odi kan wà tí ò ní yá.
There are some walls that will
Ó ní àtìlẹ́yìn ẹ̀jẹ̀ ìyá rẹ̀ nínú.
Because it's gotten the support of the blood of your mother.
Agbára lé bàbá rẹ̀ ló gbé odi náà ró.
And it's the power in your father's house that is supporting the wall.
Kò ní yá fún ọ.
It will not crumble for you except you live over it.
Àfi tó bá fò. Tòró gbọ́dọ̀ dá àwọn tó ń bọ̀ dúró.
Because it must stop the people coming behind you.
Ìdí tí òfin ní ya nìyẹn.
That is why it will not crumble.
Torí odi ìdílé ni wọ́n pè é.
Because it is called household wall.
Wọ́n ò pè ní odi tiẹ̀ gangan.
It is not called your own It's not gonna
Kò ní yá. Àfi bí ayé ẹ bá fò.
except your life leap over it.
Méjì kan wà ní ọ̀sán yìí.
And that is where the trouble is this afternoon.
Oyè yìí sá.
Do you understand, sir?
Sóyè yìí mà.
Do you understand, man?
Odi kan wà.
There is a wall.
Orúkọ ìdílé yín ló gbé sókè.
It's bearing the name of your family.
Kì í yá fẹ́ni orúkọ ṣoṣo.
It doesn't crumble for just one single person.
Yá níwájú mi kò ní dá.
To say, crumble before me.
Odi tó lè yá wájú ẹ̀.
Because there's a wall that will fall in front of you.
Ó ní odi ayé tiẹ̀ gan.
And that is the wall of your own life.
Odi ìràwọ̀ ẹ̀.
The one assigned to your own star.
Odi ìràwọ̀ wà.
Where is the wall of star?
Odi ìràwọ̀.
The wall of star
Ó ní odi tí ń pawọ́ pọ̀ mọ́.
is the one that is jointly held.
Nítorí pé wọ́n rí bí ayé ẹ̀ ṣe ń sáré.
Because they say the level at which your life was running.
Ẹgbẹ́ lè mọ́. Ẹ̀gbọ́n rẹ lè mọ odi náà.
Your older one can actually shape up the wall.
Ah, mo lè lè lọ.
To say, where is this one headed?
Ẹ dá dúró.
Please stop it.
Yóò lè wọ́n sáré lọ báyìí.
And he's going to continue running this way.
Ní ọjọ́ Thursday, mo minister ní church wa ní Ìbàdàn.
On Thursday, While our daddy was ministering in the church in Ibadan very early, Very early.
Láàárọ̀ kùtùkùtù. Àwọn tó wà mẹ́ wọn pọ̀ rárá.
The people there were not many,
But mo sì kà
but as counted by our father, they are about 1,000 people from Ibadan testify.
wọ́n tó 1,000 people. Ẹ̀yin tẹ́ ti Ìbàdàn wáyé náà wọ́n. Láàárọ̀ Kí ni jẹ́ ìjókòó?
Very early in the morning, There was no seat.
Wọn ò jókòó.
Nobody sat.
Wọ́n bí àwọn èèyàn léèrè.
I was asking people, what pulled you?
Kí ló pè wá bí?
What brought you here?
Ẹ̀gbọ́n tí ìyá kan fi dá mi lóhùn.
And the answer that a woman gave said the anointing.
Ó ní òróró ni. Òróró ló wọ́ wa.
The anointing brought us.
Church tí ò ní signboard.
A church without signboard.
Signboard.
There is no signboard.
Àwọn èèyàn dẹ̀ pọ̀.
And yet people are many.
Kí tí wọ́n sàwọn èèyàn lásán.
They are not just mere people.
Àwọn ọ̀mọ̀wé ńlá wà bẹ́ẹ̀.
Elites. You have learned people.
Àwọn olóṣèlú ńlá ńlá wà bẹ́ẹ̀.
You have great politicians amongst them.
Mo ń sọ fún wọn wípé ó lálàá kan, wọ́n dí ẹ lọ́wọ́.
I was telling them
Kí ló dé tó lá mi?
that you had a dream and you were hindered.
Tó tún àlá mi là?
Why don't you have another dream? Redream.
Bíbélì wípé wọ́n sì kórìíra ẹ̀ sí.
The Bible They despised him even the more.
Wọ́n kórìíra ẹ̀ sí
They despised him even the more because of his dream.
nítorí àlá ẹ̀. But Bíbélì wí ní verse 9 of Genesis 37, ó lọ sì tún lá àlá mi.
But the Bible says in verse 9 of Genesis And yet he had another
Oh my God, ó máa lá àlá mi láàárọ̀. Kò jẹ́ kálá ni ó dúró síbẹ̀.
He didn't allow the dream He had another dream.
Ó tún tún àlá ẹ̀ lá. Ó gbé ọwọ́ ẹ̀ sókè.
Raise your hand.
Pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Ẹ̀yin agbára tí mo kàn bí odi.
Ye power that
Mo rò pé Èkó ni mo wà, ó yẹ ká lè pray jù bá lọ.
In Lagos and you should be able to
Torí ẹ mọ̀ bí ìlú yìí ṣe jìnnà síbí tó.
You know how far your villages of towns are
Bí ẹ tó wà ní village bá ṣe rere, tó bá wà mí tó bá rí kankan mú bọ̀, wọ́n béèrè lọ́wọ́ ẹ pé kí lọ sí Èkó.
In your hometown, better than you, and you are
Ìgbà tó mọ̀ pé ògbé kí ló dé tó padà wálé?
If Lagos is not profitable to you, why
Ebi nìkan gbogbo agbára ló fi gbàdúrà.
And this is where you're
Èmi ò mọ tó ń ṣe yìí.
I don't know what the issue is.
Gbé ọwọ́ ẹ̀ sókè, gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands.
Ẹ̀yin agbára tí mo kàn bí odi. Ẹgbẹ́ Olúwa jẹ́. Yá! Oyè Olúwa. Mo fẹ́ ká pray.
I want us to pray.
Mo fẹ́ ká pray.
I want us to pray.
Ọ̀dọ̀ ayé jù báyìí.
The prayer requires better praying.
Ó ní pẹ̀lú Ọlọ́run, ó ní pẹ̀lú rẹ̀
But by deed,
mo wọ inú ogun lọ.
I ran into a troop.
Pẹ̀lú Ọlọ́run mi mo fò odi kan.
By my God, I leapt over a wall.
Kò ló ń sá fún ogun náà.
He didn't say I ran away from the wall.
System ayé tí wọ́n ń wò.
The system of the world that I was
Láti mo láyé àti mọ́tò.
I was lying down
Àwọn yàrá mi sọ, ah, mo ní mo fẹ́ sùn. Wọ́n lẹ́ẹ̀sùn ẹ̀fẹ́ wa lẹ́ẹ̀pẹ́ fẹ́ sùn ẹ̀fẹ́ sùn.
I told I said, but you keep saying you want to The Lord told me that.
Olúwa sọ fún mi pé ǹjẹ́ lọ́mọ pé èèyàn ò lè sá fún ìṣòro?
Do you know that one cannot run away
Olúwa ní tó bá sá fún ìṣòro ẹyọ kan,
That if you run away from one problem, the 100 of you will await you.
100 ẹ̀ ló lọ sábà. Ẹ̀gbọ́n kẹ́yìn kó wá fèsì ẹyọ kan yẹn gan.
So it's better for you to just face that one squarely.
Mo ní Olúwa kò yé mi.
And I said, Lord, I do not
Olúwa ní ọmọ dúró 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 dúró.
The Lord said, son, wait.
Ọjà ogun ni gbogbo ayé ń ná.
He said, the whole world is trading the business.
Ọjà Olúwa ní òwò ìṣòro ni gbogbo ayé ń ṣe.
He said, the whole world is trading the business of problems.
Mo ní kó lọ́ọ́ àlàyé mi, mo ní kò yé mi dáadáa.
I said, the Lord should further explain unto me.
Olúwa ní kí ló wá pàdé nínú ayé àwọn èèyàn. Olúwa ní kí ló wá pàdé nínú ayé àwọn èèyàn.
The Lord said, what have you come to tackle in the life of people here?
Ó ní ìṣòro ayé wọn ni.
I said, that's the problem of life.
Olúwa ní yìí sí.
The Lord said, if there is no problem, you will not be talking to the But because there is the people are here.
Tí ò bá sí ìṣòro, o ò lè bá sí àsọ̀rọ̀. Àti ìṣòro wà, àwọn èèyàn yọjú. Ní ọ̀nà kan tàbí òmíì, gbogbo ẹ̀yin tẹ́ dúró yìí, lẹ́ni tó lè ń débi.
One way or the other, all of you that stand
Ẹ ní tó lè ń débi.
there must be something
Wọ́n ẹ̀ wá Bible study ti Bible study irọ́ ni.
You are not here to study the Bible.
Ẹ wá Bible study.
You are not here for Bible study.
Èyí kẹ́ ẹni tó tì í ta.
Something pushed you out.
Yà. Ọ̀dẹ̀ mọ́ àrònú ẹ̀ ló tọ́.
I ponder over it.
Bí ò bá sí ìṣòro, lọ́ọ̀yà ò ní ta.
Of truly, if there is no problem, the lawyer will
Torí ẹni tí ò lẹ́jọ́ kì í lọ bá lọ́ọ̀yà.
Because one lawyer case does not go to a lawyer.
Àbí? Ẹ̀sà tí ò bá sí ìṣòro, dókítà ò ní ta.
No problem, the doctor will
Ẹ dókítà dẹ̀ ń gbàdúrà pé ẹ fún mi ní oúnjẹ òòjọ́ mi.
And yet the doctor will be praying for his daily
Bí oúnjẹ òòjọ́ dókítà yóò bá wá, dandan ní kẹ́nìkan sì.
And if his daily bread is gonna come, then somebody must fall ill.
Ṣé kò ní jẹ́ oúnjẹ òòjọ́ ẹ̀?
Will he not eat his daily bread?
Ẹ dá mi lóhùn.
Please respond.
Ṣé ò ní jẹ́ oúnjẹ òòjọ́ ẹ̀?
Will he not eat his daily bread?
Pharmacist sọ wípé bàbá bọ́ mi kí n lè ṣe ìdámẹ́wàá mi.
The pharmacist. Father,
Ẹni tí ò sí kì í lọ ra Aldomet. Ẹni tí ò ní BP ra Aldomet kì í ra lẹ́sìn.
will not take drugs.
Ìgbà tí ìfúnpá ẹ̀ bá ń ga ní ó ní máa lọ Aldomet.
When the blood rises, start rising, they will tell
Dandan ni kó lọ pharmaceutical. Òde o, máa bá yín o.
And they will go to the pharmacist to say,
Èmi léèrè o. Owó kí aláyé ń ṣe báyìí.
So what trade are we
Bí ló ti pray. Pé bàbá!
Say, Father,
Ẹ fa odi tí ò jẹ́ kí n lọ ìyá. Ẹ fa odi tí ò jẹ́ kí n lọ ìyá. Ọ̀yá! Ẹ ń gbọ́ wa lórí afẹ́fẹ́, ẹ má bínú pé ẹ̀gbọ́n yẹn mọ́.
People that with us on social media, Sorry that you can
Electrical problem ló. Ẹ máa manage ẹ máa ṣe. Ìtẹ́ máa gbọ́ ni ẹ máa wí.
Challenge here.
Amen. Ibi làwọn ti pray.
This is where we're going to pray.
Ó ní pẹ̀lú Ọlọ́run mi, èmi ó pẹ̀lú ẹ̀mí ó wọnú ogun lọ, pẹ̀lú Ọlọ́run mi máa fọ́ odi náà.
I run into a troop and back.
Láìsí Ọlọ́run ò lè dá odi yẹn mú.
I will live over that one without God.
Àwọn odi kan wà.
But there are some walls.
Wọ́n ní C of O.
They have a certificate of ownership.
God bless you.
Amen. Jesus.
Wọ́n ní C of O nú ayé ẹ.
They have C of O in your life.
Odi tí ìyá tó bí ìyá ẹ fẹ́ jẹ̀gbẹ́.
The word that your grandmother
Àní ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ọmọ tó mọ̀ gọ́ wáyé tí wọ́n aláìsí ọjọ́.
with his blood, the blood.
Ẹ̀jẹ̀ yóò bẹ̀rẹ̀.
Killed at a very little check.
Tani Ẹ àbá bí ẹ sí Australia.
That blood will speak.
If you don't get BSc, Àǹtí mi, bọ̀dá mi, ọmọlé wa lọmọlé wa.
Even if you are not in Australia, it does not matter where you are from. My sister, my brother, you are still a member of your family.
Fábùlẹ̀ tán rẹ̀.
So don't deceive yourself.
Ó ń ṣeré ni.
You're just joking.
Odi ò ní gbà.
The wall will not give room
Kọ́mọ oníràwọ̀ rẹ̀ ó lọ bọ̀.
for you, the God that the glorious child to pass through.
Ó bẹ̀rẹ̀ lọ Joseph.
Ask from Joseph.
Ìpele márùn Joseph là kọjá.
He had to pass through five stages,
Ẹ̀wọ̀n márùn Joseph lọ.
Five different prisons.
Ẹ̀wọ̀n àkọ́kọ́.
He had to go to the first one,
Ẹ̀wọ̀n kànga gbígbẹ.
The one of dry well.
Láti yàrá ìkórìíra
From the chamber of hatred, was thrown into the dry well.
láti jù sínú kànga gbígbẹ. Kànga gbígbẹ ó ń ṣàpẹẹrẹ túbú ilẹ̀ jíjìn.
The dry well signifies a deep prison, prison with depth, underground prison.
Túbú ilẹ̀ jíjìn. Ìgbà tí wọ́n lọ sí Israel, wọ́n ní ẹ̀ka wa lọ wọnú túbú tí wọ́n fi Jésù sí.
When Daddy went to Israel, they asked him to go see the
Hallelujah. Bàbá dúró lórí òkèlè bá lọ sàlẹ̀ mi ò lọ, mo lè lọ.
Where Jesus was born.
Wọ́n nínú ẹ̀wọ̀n, mo nínú ẹ̀wọ̀n bó.
They said it's
Wọ́n ní àti bá wo gbogbo ẹ̀ bá wo.
They said, but everybody come here to look at it.
Ìyá kan ní mẹ́rin àgbẹ̀ ẹ̀wọ̀n láyé mi.
And one of them said, no, I will not go to prison in life.
Olúwa ní lọ kó lọ gbàdúrà bẹ́ẹ̀.
But the Lord said, go there and pray.
Ìgbà mo pa mo débẹ̀.
When I got there, I got the first prayer.
Mo pé àdúrà kìíní. Tó yà mí lẹ́nu.
What was surprising, I was speaking in Yoruba.
Yorùbá ni mo ń sọ. Òyìnbó gan mi orí ẹ̀ báyìí. Tó nǹkan ṣe báyìí.
Even the white person shook his head and his head was vibrating.
Mo ní ṣé ò sí?
I asked him,
Kí ló ń ṣe wọ́n? And guide wípé ó dà gbọ́n tí mo ń sọ o.
The guard told us.
Mo ní báwo ni ẹ ṣe gbọ́?
I said, That day here, and were they able to understand what I was saying?
Yóò bá yẹ táwọn èèyàn mi gbà.
They said as you were Somebody was actually praying in English.
Ẹnìkan fọ òyìnbó gba tiẹ̀. Ìgbó yẹn wá rí pé ah, kò sọ́mà ní tí màá yìí sọ.
And said what they are praying about is realistic.
Ó wá ké.
You have to shout.
Odi túbú tí ń bẹ wájú mi yìí. Yá! Jésù Olúwa. Àǹtí mi gbàdúrà.
My sister, please pray.
Ọ̀nkú mi gbàdúrà.
Uncle, please pray.
Ó ní pẹ̀lú ẹ̀.
Say,
Èmi ó la inú ogun lọ.
I will go through with my God.
Pẹ̀lú Ọlọ́run mi. Wọ́n fòdì.
I will leap over.
Ó mọ dá ń pè lódì.
You know what is called a wall?
Ó tó wọn wà nílé tó wà yìí.
What will make you to be inside the house?
Tó ń ké pé ẹ̀.
And you be shouting for help.
Olóore wọn kiri ń ta wọn rí.
People are looking for you outside, but cannot see you.
Boom.
They can hear your voice.
Mo ló wà.
But where is There is somebody that is sent to.
Bọ́yẹ̀ tá a tẹ̀rọ sí. Bọ́yẹ̀ tá a rán wa sí.
Maybe somebody we are sent but we cannot be seen.
Bọ́ àárí ó là lọ.
We can only hear the voice.
Àní tó burú jù.
And the worst of it
Bí káwòrán mọ́ fara
is for the image to be
níwájú olùrànlọ́wọ́.
In the presence of a helper.
Ogun dúdú ni.
It's a dark
Wọ́n á ní sọ́ọ̀rì ẹ̀ wá lọ́la.
dark battle. They will say, "Come tomorrow."
Tó bá débẹ̀.
And when he gets there,
Àbúrò gómìnà kan ni mo rí tiẹ̀ èrú kẹsì
and I saw a governor's younger brother such a towards
Gómìnà kan lọ́nà ìlú lọ́hùn. Ọ̀nà lubi tí àwọn dájú ti wá bí.
Towards the way where daddy is from.
Ó kù 3 months tí ọ̀gá ẹgbẹ́ ó kú lọ́fíìsì.
Just for 3 months for the tenure of the brother to be over.
Ẹgbẹ́ ni mo ọ̀rá àbúrò mi láti jọ mo ti lórí.
The younger brother said, and the brother said, "I've not seen my younger brother since I in power.
Mi rí Àjù méjì náà lọ.
We are just two.
Mi rí láti jọ mo ti débẹ̀.
Where is he? I've not seen him since I.
Ó sì mú àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ sọ́dọ̀ gómìnà.
I mean, he has been taking his friends to the governor.
Ẹ̀yọ́ méjì jẹ́ gbàdúrà o.
Ekiti, you have to pray.
Ó mú àbúrò rẹ̀ lọ sọ́dọ̀ gómìnà.
He's been taking the younger.
Gómìnà yóò fún contract.
To the governor. And the governor He will give them link to follow.
Gómìnà yóò fún ọ ní link. Tó bá ń lọ, gómìnà yóò fún ọ ní 50,000.
But when he's going, the governor 50,000 and said,
A ní pẹ̀lẹ́ àbúrò. Gbà fà ìwọ àti ìyàwó ẹ̀ kọ́ fi ṣe bẹ́ẹ̀.
"Hello.
Yóò wá tí ìbínú sí mi o.
Give it to your sister and your wife.
Bí kò wá tí ìbínú sí mi o.
To tell her not to be angry with me."
Lẹ́yìn bá máa bá mi.
And somebody brought him to our daddy
Ní ẹ church Valentisi.
at NTC church.
Wọ́n náà dúró gómìnà lágbájá.
And he said, "It's the younger brother of social governor."
Mo ní kò jẹ́jẹ́ wọ.
I said, "It's not possible.
Ó yà ajá dúró gómìnà.
How can you be the governor?"
Pásítọ̀ Fọlọ́nsọ ní. Pásítọ̀ Fọlọ́nsọ pé ó làbúrò ẹ̀ kan fi lé.
Mention pastor said, "He's the immediate younger brother."
Mo rí rọ ní ẹgbọ́n mi.
I said, "It's impossible.
Wọ́n lẹ́ bẹ̀rẹ̀. Ó lóòótọ́ ni.
He said, "It's the truth.
Èmi làbúrò rẹ̀.
I am the younger."
Mo ní kí ni gómìnà ṣe fún ẹ?
I said, "What did the governor do to you?"
Mo ní náà lọ jẹ́ ń wá o.
For you. He said, "That's why I've come."
Kò ràn mí lọ́wọ́ o.
Yeah, he has refused to help me.
Mo ní gómìnà ọ̀rẹ́ ẹ lọ́kẹ̀.
Said he has not helped.
Báwo ni o ṣe ràn ẹ́ lọ?
How?
Mo wò báyìí.
I looked at him
Ó mo lárakùnrin.
And I said, "Young man, don't be angry.
Ẹ má bínú. Yàrá dúdú ni wọ́n fi pamọ́ sí.
You are in a very dark room. That's where you are."
Èmi gan tí mo lọ́wọ́ ní èmi kò lè ràn ẹ́ lọ.
Even me that I'm standing in front of you cannot help you.
Ọdún sí bíríbírí.
I threw you into marathon.
Tó bá wù ẹ́, kò já ń kọ̀rọ̀.
I told him, if you like, you can break your fast.
Tó bá wù ẹ́, kó o bá máa lọ.
If you like, you can go through with the fast. Please go.
Ọjọ́ 9 ló fi rìnrìn àjò náà.
You have to do the 9 days.
Omi lásán.
Just water.
Omi lásán ló mọ̀ mu.
Live on water for the 9 days.
Àtọ́ bá di òru, kó wọ bọ́ọ̀sì kó bẹ̀rẹ̀ àdúrà.
And in the middle of the night, where your boss put on your
Tíyàwó ẹ bá ní eléyìí lè kó ní kí ló lè.
If your wife complains that this is serious, too much, you tell
Mo mo lóore ní ìrè òwò náà yé mi. Wá ló lè.
I know a benefactor who is not delivering unto Pray the first day, the second the seventh day.
Ó gbà ní ọjọ́ kìíní, ó gbà ní ọjọ́ kejì. Bàbá àgbà tó di ọjọ́ keje. Ẹgbẹ́ ń béèrè ẹ̀ pé ìrìn lábúrò mi láti jọ mo ti dórí oyè.
I've not seen my younger brother.
Mi ò rí i.
I haven't seen him.
Ó ní ọ̀rọ̀ kan náà. Ẹni tí wọ́n lọ dé last weekend.
That's some careless I was with him last weekend and he gave me 50,000.
Ó fún mi 50,000. Kí gómìnà ṣe fojú kan.
The minute the Said, "My younger brother, where have you been all this while?
Àbúrò. Ó lọ́wọ́ láti ẹjọ́ yìí. Ọ̀ yọjú sí mi.
You didn't come to me."
Lọ́lẹ̀ Daddy, èmi tí mo wá bí.
He said, "Daddy, but I was here.
Bọ̀dá mo wá wájú yín 50,000 nínú òtílẹ̀ fún mi.
I was here, you gave me 50,000 naira.
Èmi èmi Ìyẹn pé ìyàwó ẹ̀.
My And he called the wife to be a witness.
Rose wá.
"Rose, come."
Ọgbọ́ ń bọ̀ láti ìyẹn náà kò yọjú sí wa láti gbà tí débi.
And the wife said, "But we've not seen him since we
Nígbà tí ìjọba kò sùn 6 tí ó tàn.
Just 6 months to the end of his government.
Ẹ wá ké. Odi tó fi pamọ́. Odi tó fi pamọ́. Yá! Ẹgbẹ́ ẹ̀ dìde.
Brother Rose.
Ẹgbẹ́ ni àlọ́ wà bí.
Brother kept insisting, "You didn't come here."
Ìyàwó ẹgbẹ́ náà ní ẹ wà bí.
The wife said the same thing, "You didn't come here." The Before he realized that for truth he had serious battle going on.
Kó tó àmọ̀ kó ń dogun lóòótọ́. Àwọn security máa bá lẹ́nu ọ̀nà.
The security that usually sees
Wọ́n ní kì í sẹ́yìn lẹ́ máa ń wá bí.
They said, "But sir, you are not the one that usually come here.
Ẹ̀ tó máa ń wá bí kọlà. Ó lè mi ò
The one that used to come here has tribal mark." And he said, "But I do not have tribal mark."
Ẹ̀yin kọ́.
It's not you.
Ẹntì dání ẹntì ẹntọ́gà máa ń sọ pé ká fún 50,000.
The one that boss usually instruct that will give 50,000 naira have tribal mark.
Ìlà bẹ lójú ẹ̀. Wọ́n fi ògidì ayé ẹ̀ pamọ́.
They hid the original of his life.
Ògidì ayé ẹ̀ bẹ lẹ́yìn odi.
The original of his life was at the other side of the wall.
Òun wà ní òdì kejì odi. Ẹ sọ fún mi bí ìrànlọ́wọ́ yóò ṣe kàn án.
How will help locate
Odi ni tí mú kó lórí ọ̀nà ọwọ́ báyìí.
The wall is what makes to stretch the hand.
Ọwọ́ olóore kan ògiri.
The helper is supposed to the wall, and you are shouting.
Ìwọ ń ké náà. Olóore ń gbé ọwọ́ mi ò kọjá.
And the helper is saying, "My hand is not because the
Ògiri ìdílé ò gbà kọ́wọ́ mi ò kọjá. Ògiri àdàbí ò gbà kọ́wọ́ mi ò kọjá.
The wall of unless is not allowing.
Ògiri mọ̀lẹ́bí ò gbà kọ́wọ́ mi ò kọjá.
The wall of is not allowing me, and that of your
Ògiri àná ò gbà kọ́wọ́ mi ò kọjá. Náwó ẹ̀ gbàgàdà. Pé bàbá. Ògiri ti darí ìrànlọ́wọ́ mi sí mọ̀. Yá! Àǹtí mi, ọ̀nkú mi, bọ̀dá mi, kó ẹrù ẹ̀kọ́ lọ orí òkè.
Uncle, brother, Mountain you go.
Níwọ̀n tí ògiri bá wà mẹ́.
In as much that the wall is erect and standing, you have just gone there to play.
Ó ṣeré lọ ni. Bẹ̀rẹ̀ bíríbírí kò lópin.
Start endless marathon fasting.
Má tiẹ̀ jẹ nǹkan kan rárá.
Don't even eat anything.
Níwọ̀n tí ògiri bá wà mẹ́.
In as much that the wall is standing, you have gone there to play.
Ó ṣeré lọ. Torí odi oní tí aláàánú rẹ̀ kàn tí ò lè mẹ́ra mọ́.
Because wall is what your helper accosted and could no longer shake his body.
Gbọ́ dáadáa.
Listen very well.
Ọ̀tọ̀ ní kó pàdé ìrànlọ́wọ́.
It's one thing for you to encounter
Ọ̀tọ̀ ní kí olùrànlọ́wọ́ ayé ó pàdé odi.
but it's a different thing for the helper of your life to accost the wall.
Ìwọ rèé.
This is you.
Olùrànlọ́wọ́ rèé.
This is your helper.
Odi rèé.
And yet, this is the wall.
Mi ìmọ̀ bó ṣe fẹ́ ṣe o.
I don't know how you're going to do it.
Lánàá òwúrọ̀ ẹ̀ sí lọ sáká o.
You have been asked to pray now and you have been psychedelic.
Omi kò sí nǹkan tí ń jẹ́ psychedelic prayer kankan.
There is Psychedelic prayer.
Ó la ẹnu ẹni.
You have to open your mouth without noise on earth.
Láì sí ariwo láyé. Wọ́n ti pàṣẹ fún ọ̀run kó má sílẹ̀.
Heaven has been ordained to shut the door.
Jésù gan parí iṣẹ́ òun gòkè lọ.
Even Jesus, after his work and he was going back, the doors were shut.
Ilẹ̀kùn tì. Ó kàn fúnra ẹ̀ ní.
He knocked it by himself.
Láì kànlẹ̀kùn náà.
Without knocking on the door.
Aládé ayé yóò ní sí o.
The prince of this world will not give way.
John wẹ̀wẹ́ wípé John wẹ̀wẹ́ First John pé ẹ̀yin ọmọ mi ti Ọlọ́run lẹ́yìn.
John, First John says, "My children, you are God."
But gbogbo ìkáwọ́ ayé yìí gbogbo ayé yìí ọbẹ̀ ní ìkáwọ́ ẹni búburú ni.
But the control, the kingdom of this earth, the whole of this earth is in the control of the wicked.
Àti láì defeat ẹ̀ o ní kankan gbà.
That is, without defeating you are not going to get nothing.
Wọ́n sọ fún ẹ.
I'm telling you the truth.
Àwọn jẹ́ gbàdúrà.
You are better pray.
Prayer inú prayer ministry ló wà.
You are in a prayer ministry.
Ó bi mí léèrè pé kí ni jẹ́ àdúrà.
Do not ask me what prayer is.
Má bá mi sọ bẹ́ẹ̀.
Do not even
Àdúrà má sọ fún mi kò sàdúrà.
Do not tell me that it's without prayer, you will not know me.
Láì sí àdúrà. O ò ní mọ̀ mí. Láì sí àdúrà. Ayé mi ò ní dà báyìí.
My life will not be without prayer.
Láì sí àdúrà. Mi ní oore ọ̀fẹ́ láti máa pàṣẹ fún gómìnà.
I wouldn't have the grace to authorize
Gómìnà ìpínlẹ̀ ibi tí mo ti wá.
The governor of my state where I'm from.
Ọjọ́ Thursday tó lọ́nà ọ̀nà bíi 10 days ago.
About 10 days now.
Àbí? Wọ́n ní gómìnà ń pè mí.
They said he was asking for
Wọ́n ní ká sọ fún gómìnà kó wá pàdé ní prayer city.
I told them to tell him to come to my prayer city.
Ọ̀dà ìyàwó ẹ̀yin náà bọ̀ ẹ̀yin náà wá.
Our mommy knew about that.
Wọ́n ní wọ́n rí mi láago 1.
They said they would see me by 1 p.m.
Èmi tí mo jókòó sí counseling room.
And I was in the counseling room.
Mo dáwọn èèyàn tó tún ju gómìnà lọ́dún.
I was counseling people that are even greater than governor.
Wọ́n ló ń dún dèmí wọ́n lọ Àbújá.
They said he was waiting because he needed to travel to Abuja.
Mo ní mi wá.
He said I wouldn't be able to come.
Àwọn ní káàdì ẹja lọ opportunity kìíní.
The sons of the prophet were saying we should use the opportunity.
Èmi ń ṣe bàbá olóyè mẹ́rin olóyè ọdún 4.
I am not a man of 4 years reign.
Wọ́n rán mi sí gbogbo èèyàn ní.
I'm sent to everyone.
Iná mi gùn gan-an.
And my vision is so long.
Mo mọ pa bó ṣe débẹ̀.
I knew how he got there. I knew how he got there.
Ọ̀run fi hàn mí, ó fi flag lé lọ.
Heaven showed me because they handed his flag unto him.
Mo sọ fún ọgbẹ́ jẹ́ kó bá jẹ́ pàtí tí wọ́n lé lé.
And I told them he should leave the party where he was because the other party was going to work without being a politician. He said he was waiting on me, and I said, "What for?"
Arábìnrin yẹn tún pẹ́.
The woman called again.
Sir, Excellency is waiting.
"Sir, the Excellency is still waiting."
Mo ní kí Mo lọ orí òkè.
Said, "I have to go to the mountain."
Mo ní kó wá bá mi lórí òkè.
Please let him come to the mountain to see me.
Mo delay rẹ̀ for 30 minutes.
It was delayed for 30 minutes without stepping out to see him.
Láì yọjú sí. Ẹ lọ mi kankan.
I wasn't anywhere.
Kí ló sọ mí dà bẹ́ẹ̀?
What transformed me to the level?
Àdúrà ni.
The prayer.
Ètí inú àwọn kan máa dùn bá àwọn ọmọ councillor.
Some would be elated that they know counselor.
Sẹ́mi wọ́n lọ ọ̀dọ̀ gómìnà wọ́n lọ jíṣẹ́ fún yìí ní gbowó wálé ni. Sẹ́mi ò ní gbowó wálé ni.
Wouldn't I have come back home with money?
Kò ní owó ẹ̀ lẹ̀ ni.
Won't he drop what he has on his side?
Àdúrà agbára àdúrà ni.
That is the power of prayer.
Láì fi nǹkan míì mọ́.
Without mixing it up with any other thing.
Lánàá mo wà ní kẹ́rùbà sílá kan ní ìlú Ìbàdàn.
Yesterday, our daddy was ministering at CNS Church in Ibadan.
Gbogbo wọn
While I was whispering, ministering, they were looking at him.
Àṣà kìíní yẹn lè gba àdúrà. Àṣẹ tí ó pe àdúrà náà ò rí.
They could pray very well. They just need somebody to lead them. I got prayer points.
Àwọn kìíní yẹn ju gbogbo sẹ́kẹ̀yà àtàgólẹ̀. Kìíní yẹn bẹ́ẹ̀.
They dropped everything they had with them.
Wọ́n ní sẹ́ ń bọ̀ lálẹ́ sá.
And they said, "Are you coming back tonight?" I said, "Yes." But when we got there, I said, "No, we will not be able to make it."
Ẹ ká ọwọ́ ẹ sókè.
Lift your hands up.
Odi tí ò gbà káyé mi ó jù báyìí lọ.
The wall that is not permitting my life to be great.
Ó ní mo pa á ní àṣẹ.
I command.
Yá! Oyè ọ̀rọ̀. Láyé kò sọ̀rọ̀. Jẹ́ kó di oyè báyìí. Jẹ́ kó yá, jẹ́ kó yá.
Make sure the wall crumbles.
I told you once,
Tó bá fẹ́ máa dún agbára yìí ẹ.
if you really desire to be a prayer warrior, you're gonna have to ask yourself three questions.
Ìbéèrè mẹ́ta ló bìrẹ̀ léèrè. Ìbéèrè àkọ́kọ́.
The first one, is this me?
Ṣé mi gangan lélẹ̀?
Is this the original me?
Ìbéèrè kejì.
The second question, if this is me, why is my life this way?
Tó bá jẹ́ pé mi lélẹ̀, kí ló dé tí ayé mi rí báyìí? Ìbéèrè kẹta.
The third question,
Kí ló dé
why
tí mo fi wà lẹ́yìn?
that I'm behind?
Kí ló dé tó ṣe pé gbogbo àwọn tá a jọ bẹ̀rẹ̀ ló ti fi mí ẹ̀ tó pọ̀ ó tún lé mi bá tó lù mí
Why is it that people that I started with has overtaken me? They've passed me. Even the one behind has overtaken me and left me behind.
Ìbéèrè kẹrin.
The fourth question, when exactly am I going to come out of it?
Ọjọ́ wo ni wọ́n jáde nù? Ìbéèrè karùn-ún.
The fifth question, what should I do?
Kí ni kí n ṣe? Àbíbélì pé bí ìpìlẹ̀ bá bàjẹ́.
And the Bible said the foundation.
Olódodo yóò gbàdúrà.
Can the righteous do? The righteous will have to pray.
Olódodo yóò gbàdúrà.
The righteous will have to pray.
Ọkọ rẹ wẹ́ tí bàbá ẹ ti kó orílẹ̀-èdè Nàìjíríà yìí. Tẹ́wọ́n ẹbí ó sì nà. Sọ tí mo sọ, ẹ tí bàbá ẹ kó orílẹ̀-èdè Nàìjíríà jẹ ló bá.
The one that the father had been embezzled national funds and is looking for means of spending it.
Ẹ tó sọ pé ó lè wò sùsùsù báyìí kókó lórílẹ̀-èdè Nàìjíríà kọ́ lọ́mọ sọdún owó nílùú mi.
Somebody that can just up and get out of Nigeria to celebrate another nation.
Ẹ tí wọ́n fara ẹ wú nìyẹn.
And that's the person you're comparing yourself with.
Gbogbo ẹnìkan láìpẹ́ mo ní àwọn tí ìrìnnú program ẹ̀ ó lóun sùn lọ́wọ́ mo ní òun sùn.
I spoke to someone of late and said, we're not seeing you in the program. I said, I'm sleeping. I said, wow, what a pity. You're sleeping. You're sleeping.
Ẹjọ́ tí mo bí ó sì sáré sọ ẹ̀ tẹ̀jọ́ orí.
You don't even know how you're going to pay for your rent for this year. Yet you're sleeping.
Ọlọ́run sí àlàjì lálọ́dẹ yóò gbọ́n wé.
Thank God your landlord is an allergy. So you don't notice.
But Ọlọ́run bẹ̀ yóò kàn tiẹ̀.
So you can't even plead and say, I plead with you with God.
Bàbá wọlé mi.
All they will be concerned is pay my rent.
Má wulẹ̀ wá.
So I said, okay, it's okay. Take your time.
Èyí á mọ̀ sinmi nígbà tó gún lé.
Chill. You do not chill when the battle is hot the most.
Ẹ̀dẹ̀ mọ́ tán ara yín.
And you do deceive yourself.
I'm free indeed. Ta ló sọ wẹ́wẹ́?
I am free indeed.
Ìwọ tẹ́jẹ̀ ìdílé ti sọ ẹ́ sínú sẹ́kẹ̀sẹ̀kẹ̀.
Who has told you that the blood of the family has changed you?
Ó tún sọ àgádágodo sí gbáà.
You even padlocked it.
Wọn náà wo pẹ̀lú gbogbo ọgbọ́n ẹ̀.
With all your smartness or wisdom, with how learned you are, what has that transpired into?
Adúrú ìwé tó kà yẹn. Kí ló fi ṣe? Ìwọ náà béèrè béèrè béèrè.
You ask as well.
Ẹ tí ọ̀gbọ́n tó ẹ̀ ń bẹ lásán rọ̀.
People that are not as smart as you are in Nazareth.
Wọ́n ní what is your name? Ó ní mìíní.
And they said, Kí lorúkọ rẹ?
Ẹ ó ní mìíní.
Kí ló wí?
Ó ní mìíní.
What have you said?
Ó tún mi orí ó tún sọ yìí bọ́lá.
Now you said,
Ó ní bá àwọn kẹta.
And after so much grammar, I said, I do not, I'm not educated, I didn't go to school.
Gbẹ̀ni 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 Wọ́n tún ní ọ̀padà abúlé bàbá yẹn. Ọ̀wá dénú àdúrà.
All of that, you're sent back to your father's village.
Free indeed.
And you get there and you're posting.
Wọ́n tó free indeed tí ò jẹ́ ọ̀jẹ̀ ọ̀rọ̀ ó jàǹfààní ọ̀rọ̀ orílẹ̀-èdè.
If indeed you're free. You are not enjoying from the word of the nation, the national word.
Bíbélì pé àwọn aláwùjọ àwọn kèfèrí.
The Bible said, we will inherit the Gentiles.
Ó ní àjàmbá yóò jẹ́ olùtọ́jú ẹ̀.
And it said that the queen will take care of you.
Ẹ bẹ́ẹ̀ ni.
That's what the Bible says.
Ta ni ń tọ́jú ẹ̀ àǹtí mi?
Who is tending to you, my sister?
Ọ̀gá mi kò lọ ń bọ́ ṣiṣẹ́ fúnra ẹ̀ ló tó lọ pọn gáàsì.
My brother, who is taking care of you? Hope you are not the one to sell the gas by yourself.
Àwọn á ní gáàsì gbiná. Bóòlù ọ̀sẹ̀ ní gbiná.
And they said it caught fire.
Iṣẹ́ oúnjẹ wíwá jẹ́sẹ̀.
Why won't it happen? Because that is not your natural, your natural job.
Bàtà yẹn rẹ̀ ní ẹbẹ́ ìgbà tó gbé sókè.
Lift your hands again.
Bẹ́ẹ̀ yàrá pé òní ní ọjọ́ náà.
Go address it and say, today is the day.
Ìwọ òdi yá níwájú ìrànlọ́wọ́ mi.
You walls crumble before my help.
Yá níwájú ìrànlọ́wọ́ mi.
Crumble before my
Ó yára. Ọ̀kẹ́ sọ̀rọ̀. Òdi yá níwájú ìrànlọ́wọ́ mi. Yá. Yá pàṣẹ tó lè wọ́n sọ. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Yes. Lord.
Jesus' name, amen.
Ẹ já pray dára sábà.
Let's pray well.
Àánú ẹ̀yin tẹ́ kàwé púpọ̀, àánú yín máa ń ṣe mí.
I do pity the well-educated among us.
Ó kàwé ní orílẹ̀-èdè Nàìjíríà.
You studied in Nigeria.
Ó sì rú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sì rú.
You served.
You served in Nigeria.
Ní orílẹ̀-èdè Nàìjíríà. O ò ríṣẹ́ ṣe lórílẹ̀-èdè Nàìjíríà.
And yet there is no job for you in Nigeria.
Orílẹ̀-èdè Nàìjíríà gba school fees lọ́wọ́ ẹ̀.
Nigeria took school fees, took your sweat.
Ó gba ìlàgùn rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ ìwé orí ẹ̀, wọ́n gbà.
They asked for the certificate,
Ìwé orí.
Tax.
Ṣùgbọ́n ìwọ ò rówó orílẹ̀-èdè gbà.
But yet the nation is not giving back to you.
Ọ̀dẹ̀ ìdùnnú ọ̀dọ́ ọ̀dẹ̀ dínú ẹ pípé.
I got to a prayer place and you shut your mouth tightly.
Ó dẹ̀ ní Ó dẹ̀ ní kí odi tí ò jẹ́ kí ìsun òkè ò dàpọ̀ máa yàn mẹ́ ó yá.
And you're not commanding the word that is hindering the word from above to come into your destiny to crumble.
Odi tí ò jẹ́ kí ìrànlọ́wọ́ àtòkè wá kàn ẹ́, ó dẹ̀ pàṣẹ pé kó yá.
The word that is hindering your help from above, you're not commanding it to crash.
Ó mọ̀ tó máa tó ńlá kọjá ni.
You don't understand what you are going through.
Bóyá lọ́mọ kókó tó parí lọ́mọ ọjà.
Maybe you don't realize that a battle you're unable to overcome, your son, your child will take over.
Ó rí pé ẹnu ẹ̀ ò ká ọmọ ẹ̀ mọ́.
You can say that you can no longer control your child because your life is not useful to him.
Nígbà táyé òwúlò fún. Kí ló fẹ́ bọ̀wọ̀ fún láyé ẹ̀?
So what exactly is it God to respect?
Ó jáde sí lọ́wọ́ ní kiri. Àwọn kan tí sáàfù wọn ti ń fi ìwé sẹ́ni ẹ̀.
Some people are yet to serve and yet they are being given good positions.
Mo kẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè yìí o. Mo kẹ́kọ̀ọ́.
I learned greatly in this You better open your mouth now.
Ó jẹ́ ńlá ẹnu ẹ báyìí. Odi tó sọ mí dọ́mọ ẹ̀yìn.
The word that has made me servant
Yá! Ó yá la! Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀,
Open your mouth, speak.
Ẹ sọ̀rọ̀.
Pray, pray, pray.
Ọ̀họ́. Àǹtí mi, gbàdúrà.
Sister, pray.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray, pray, pray.
Odi yá dànù.
This wall fall.
Jésù. Kódà
In Jesus' name, my Lord, amen.
tí máa wo gbogbo ẹ̀yin tẹ́ wà bí dáadáa.
If I look at all of us here critically,
Bá jókòó fún counseling tí máa listen sí gbogbo.
I sit for counsel and I listen to all of you.
Gbogbo sókọ́ ló lé ilé bí.
You were not sent here by the battles of wizards.
Ogun kò sówó lákàntì.
You were chased here by battle of no money in the account.
Kò sì sí lápò.
Neither is it in the pocket.
Kò sí mọ́sà. Kò sí lákàntì.
Lack of money.
Kò tún sí lápò.
None in your account and none in your pocket.
Tí bá ní kí ọ̀pọ̀ yóò mú mi lọ di mọ́tò ẹ̀.
If I ask some of you or most of you to take me to your vehicle,
Ọlọ́wọ́ jẹ́ yẹn kó sì kú mẹ́.
maybe we have to ease
Body fúlà rẹ̀ gan ti ń tààtà.
because the body is not looking good.
Ìgbà tí wọ́n sọ ẹ́ lówó kan sí ayé tí wọ́n lówó lò nìyẹn.
When you were being named, is that a life designated for you?
Ọ̀rẹ́ mi nínú Olúwa kan.
A ministry friend of her father, servant of God, was discussing with her father once.
Ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Wọ́n bá mi sọ̀rọ̀ lọ́jọ́ kan, mo dẹ̀ mú o. Wọ́n ní òní.
They said, "Oni."
Mo ní yes sir.
I answered.
Wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run tó ní mọ́tò méjì ẹni kò ní kankan.
He said, "A man of God has two vehicles, has got none."
Wọ́n lẹ́yìn mọ́ iye tó fèrè pósí.
He said that you have money to buy fuel into it.
Ó dẹ̀ wù mí, ó dẹ̀ wù mí, ó dẹ̀ wù mí.
He shook his head.
Ìjọ mo torí òkè bọ̀ tí mọ́tò mi takú, mo mọ̀ pé àti tó ní mọ́tò méjì ò ní
The day I was returning from a mountain and my vehicle got faulty was the day I realized that one that has two vehicle and the one that has none are on the same level.
Ìyàwó yóò ti gbé kan.
Wife would have driven one out.
Ìkan tó kù ìwọ náà fi mú goli kiri orí òkè.
And the second one is the one you go into the mountains with.
Ah, lóru mọ́tò ní ṣì.
In the middle of the night, the vehicle is.
Adéjà máa sun owó.
I said, "Okay, so we've gotten to our rest position."
Ó ní because tó bá lọ, o gbọ́dọ̀ kó méjì lọ́wọ́.
So because when you're traveling, you ought to go with maybe other two.
Ẹ sọmọ ìmí.
So if there's a problem, you can tie to the other one.
Ẹ sọmọ mi.
You tie it to the other vehicle.
Ẹ wọ dábúlé, ẹ wọ sábúlé tó bá wà lẹ́gbẹ̀ẹ́. Ẹ já lẹ́gbẹ̀ẹ́.
Tow it to the next, closest village, you drop it there, you continue and you hand over to driver.
Máa bá tiẹ̀ lọ pé káàdì kan á Ṣé àgbẹ̀ bó ṣe ní nìyẹn?
And that's very practical.
Ìjọ tí o ní appointment pẹ̀lú àwọn èèyàn ńlá, ọjọ́ yẹn mọ́tò ẹ̀ takú sí Kòròdú.
The day you have great people, men, that was the day your vehicle stopped.
Ó títí tí kò dá. Ọba wọ bọ́ọ̀lù ẹ̀ bá tẹ́ ẹ̀ àwọn èèyàn yẹn ti lọ tí wọ́n.
There was no
Ọjọ́ tó pẹ́ táàmì ẹ̀ bá. Ó dẹ̀ tó débi àdúrà ó tún wò
People are gone. Now You are in prayer meeting and you're just looking.
Ọjọ́ ìlànà rẹ̀ báyìí.
Please open your mouth now.
Ọjà àyànmọ́ lọ́wọ́ á bí.
You are here to trade the business of destiny.
Ọwọ́ àṣòwò àyànmọ́ ni.
You are here to trade in the business of destiny.
O sì gbọ́dọ̀ méèkì ẹ̀.
And you must profit.
Torí sẹ́mi wá sí nìyẹn.
And that is why I have come here.
Pé káyé ẹ̀ dìde ní ìgbé tèmi.
To say your life will arrive in my home quarter.
Ibi tó ti takú nìyẹn o.
This is where you're going to go and rest.
Ọ̀rọ̀ pé mẹ́sẹ̀ náà o.
I'm not playing with you.
Ó pé gidi ní.
You have to shout it very well.
Odi tí ayé mi kàn tí ò sì ya.
The wall that my life had passed and it refused to fall.
Ayé mi gba iná kò fọ́.
My life received fire.
Ó yára. Ọjọ́ sọ̀rọ̀, ọjọ́ sọ̀rọ̀. Ayé mi fọ́ odi náà. Ayé mi fọ́ odi náà. Odi tí ò já níwájú. Ayé mi fọ́. Fọ́ odi náà. Ayé mi fọ́ odi. Fọ́ odi. Ẹ sọ̀rọ̀.
Pray.
Ayé mi fọ́ odi.
Life leap over leap over it.
Fọ́ odi. Jésù Olúwa.
In Jesus' name, my Lord, amen.
Bàbá de. Ah, mo ronú last 2 weeks.
Sir,
Ṣé last week náà ni?
I had a deep talk last week.
No, last week Friday tó kọjá tá a ṣe òru májẹ̀mú.
That's the week of the
Àwọn obìnrin méjì kan dé mi lálejò.
covenant night.
Mo
Two women visited at that.
wà lábẹ́ igi kaṣú tí mo jókòó sí.
Was under the cashew tree where he sat.
Mo pray.
Was praying.
Wọn náà fẹ́rẹ̀ mo ní kájà kama ọ̀.
They said they wanted to see me and I asked for them to come.
Tẹ́ bá rí ìyá ẹ̀ lè mọ̀ kó jẹ́ nǹkan kan sá.
If you see this woman, you would not know she's someone of significance.
Ọmọ rẹ̀ àkọ́kọ́.
The first child
Òun ló head àwọn tí wọ́n ń traffic owó ní Barclays Bank ní UK.
is the head of the traveling unit in Barclays Bank in the UK.
Òun lọ̀gá wọn.
She's the overhead.
Ọmọ rẹ̀ kejì.
The second child, a male,
Ọkùnrin nìyẹn. Òun ló head ilé epo ńlá kan ní US.
is the head of a big gas station, oil company, oil company,
Ibi kí station our company kì í ṣe filling station kan.
oil company in the US.
Ọmọ ẹ̀ ló head ẹ̀.
She's
Mo ní màmá kílẹ̀ bá ọlọ́mọ ní òun fẹ́ bẹ̀rẹ̀ tóun.
the manager there. And I asked, but what do you want? And he said he wants to start his own, our own.
Wọ́n dẹ̀ wà nílùú yẹn ọ̀rẹ́ sákìrìgbà oníwèé gbèlú.
Yet you are in such a country, you are running around because you don't have papers.
Ayé ní ọmọ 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 yẹn bí ẹ̀wọ̀n sábẹ́ balẹ̀.
You don't have legit papers. You keep running away from the authority, the security.
O ní òmìnira lu bàbá ẹ̀ òtún ní òmìnira lu olú òde nígbà wá.
You have no freedom in your father's land and likewise in a strange land.
Ibi tó bá àwọn ẹ̀yẹ dé tọ́tí.
Yet you are not praying.
Oh my God. Mo wá wo ìyá yẹn.
I looked at a woman.
Àwọn àjọ ń sọ̀rọ̀.
We're talking.
Ó ní ẹ bá mi pray.
He said, please pray with me.
Ó ní mo ní àwọn containers mi mẹ́rin kan lórí omi.
He said, I have 4 containers on sea.
Mo dẹ̀ fẹ́ tún lọ. Wọ́n ní ẹ bá mi wo ọjà wo ni kí n tiẹ̀ tó kówó lé náà eléyìí mo ní.
He said, please pray, which business should I invest into next?
Wọ́n á ronú mi pé eléyìí wàá wà nínú àdúrà kẹ́ni kan máa sọ pé ogun lé wa, ogun lé wa ọ̀kan ni.
And I thought that this person will be in a prayer and somebody will be shouting the battle from our This person will not be with such because their prayer point is far different.
Ayé eléyìí ti dáná. Prayer point wa yàtọ̀. Chap chap. Mo ní mà ẹjọ́ mà ọmọ ìlú bo ní gan.
I said, excuse me, ma, which town are you from?
Ọlọ́mọ Iléṣà.
So from Ilesha.
Wọn Ọ̀ṣun State náà tó.
So Osun State.
Àwọn wòlíì ńláńlá Ọ̀ṣun State.
Great prophet are from there.
Adébóyè Ọ̀ṣun State.
Our father Adeboye is from there.
Abíọ́dún Ọ̀ṣun State náà ló ti wá.
Abiola is from there.
Ọbádáre Ọ̀ṣun State. Ọbádáre Ọ̀ṣun State.
Obadare as well. Osun State.
Ẹ̀sìkáyà Ọ̀ṣun State. Oyèdépò nìkan ló mú àrùn.
Only Oyedepo is from Kwara State.
Òmìnira wo ló dìde lu bàbá tiẹ̀ rí?
So which giant has risen in your father's town or village?
Ọgbàdúrà mi lómi o. Wọn náà lọ́wọ́ wo lọ́wọ́ gbogbo gbogbo ìwé àwọn òmìnira mélòó ló dìde lẹ́kìtì?
We are going to have to pray, so pay attention.
Ọ̀ ní kẹ́bí.
How many giants came from Ekiti?
Ọ̀ ní kẹ́gbẹ́ kí ìwọ lómìnira àkọ́kọ́ kó dìde báyìí.
You have to shout here. So shout and you be the first giant to arise.
Òbí sẹ́ wò mí dáadáa tí bá gbà ọ lẹ́sẹ̀. Ọ gbàdúrà ni o.
You have to pray.
Ok, mélòó ló dìde lágbolé yìí?
So how many do you have from your own family, your extended family?
Ẹni tó lówó tí ń sá lu wọn ìṣolówó.
A rich person that is avoiding the hometown is not really rich.
Owó tí ò gbé ogun ìran mi.
Because the richness has to swallow the generational battle.
Wà lọ lówó. Mo lè wá wà.
So there is no money.
Owó tó ra mọ́tò tó lè gbé débi tó lọ tó park ẹ̀ tó wọ́n mọ́ ẹ̀.
Money that you used to buy a vehicle that you're going to your hometown, you have to park it somewhere to go in public transport so that they will not know that you have a car.
Àwọn ọmọ sọ́nlá lẹ́kọ̀ọ́ ọ̀nlọ́ọ̀lù yẹn lọ́wọ́ bẹ́ẹ̀ kájà bí tèmi.
You drive gorgeous in Lagos, but when you're going to your hometown, you have to wear cheap materials.
Wọ́n sì dàbí alágbàro. Àwọn tó dẹ̀ ń tàn gan rí ẹ.
And these people they know you, they see you, they see you.
Wọ́n kàn bẹ́ẹ̀ sílẹ̀ ni wọ́n rí ẹ. Wọ́n rí ẹ. Bí wọ́n ti pray.
This is where you're going to pray.
Já change prayer point wa.
Let's change our prayer point.
Ẹyọ kan náà ni.
Just one.
Bọ̀ báyìí Mi Me.
The same one. Hold someone. Shake their hands.
Bàbá ah ó sì mí ọ. Ó yá mi. Àbẹ́ àgbà mi ni. Ah, ọkùnrin kan ló sì mí ọ. Ah, àbẹ́ àgbà mi. Ah, ó yá mi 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 mi.
Shake their hands.
Amen.
Amen.
Odi tó kàn tí ò yá.
Say the word that your past that has Life leap.
Ayé rẹ̀ fọ́ odi náà. Ó yá àdúrà. Ayé rẹ̀ bá iná kan fọ́ ni. Fọ́ odi náà. Ah. Ayé fọ́ odi náà. Fọ́ odi. Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ̀yin náà gbàdúrà yìí.
More pray.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Speak. Pray.
Fọ́ odi náà.
Leap over the wall.
Yes. Hold on.
In Jesus' name, our Lord, amen.
Psalm 11 verse 2. Ṣàkíyèsí. Àwọn ènìyàn búburú ti fa ọrùn wọn lé. Wọ́n ti fi ọfà sùn ní ojú ọ̀sán. Kí wọ́n kí ó lè ta á sí ọlọ́kànlé dúró nínú òkùnkùn. Yes, Pastor.
For Lord, the wicked bend their bow. They make ready for the arrow upon the string, that they may privily shoot at the upright in heart.
Mo ń wo message Duncan Williams. Message Duncan Williams.
I was listening to the message of Ken Williams, a very popular evangelist, preacher in Ghana.
Gbajúgbajà oníwàásù ní ìlú Ghana. Ó sọ nǹkan kankan nípa ìbí ẹ̀.
He said something instructive concerning his birth.
Mo sáà wò.
I was looking at him.
Mo á wo gbogbo prayer life ẹ̀.
And I look at his prayer life.
Àti ogun burúkú Ghana, ogun burúkú Nàìjíríà náà ní Ghana.
So the battles that we have here actually extend to Ghana as well.
Man yẹn sọ nǹkan kankan.
The man said something,
Mo dẹ̀ ń wò wá.
and I was looking at him.
Ìránṣẹ́ kan náà wà ní Malawi.
There's a servant of God in Malawi.
Ó sọ kankan nù wàásù ẹ̀jọ́ kan.
He said something during his preaching.
Mo sọ akíní burúkú yìí náà débi.
And I said, okay, so these terrible people are actually at the other side too.
Ó jẹ́ omi. Odi tó burú jù
The most terrible wall
ni odi tí wọ́n fi ẹ̀jẹ̀ mọ́.
is the wall that is erected with blood.
Àti nìké mo sọ.
Odi tó burú jù ni odi tó fi ẹ̀jẹ̀ mọ́.
Ọmọ ìlú ní.
Ìkọ̀gòsì.
Ah, so Èkìtì ẹ̀yìn náà. Ẹ kò rí. Àánà tán bí wọ́n yọ. Amen.
Amen.
Ibi tá a ti gbàdúrà lélẹ́yìí.
This is what we're going to pray.
Odi yẹn ló burú.
The wall is terrible.
Ẹbí náà kí ló dé tó fi burú?
Ask me why. What makes it terrible?
Ó gbóòórùn ẹ̀jẹ̀.
Because it perceives your blood,
Ó dá ẹ mọ̀.
recognizes you.
Kì í mọ́mù lóhùn.
It does not make mistake in its choice.
Jẹ́ fún ẹ lápẹ̀rẹ̀.
Let me cite a sample for you.
Arákùnrin kan wá dọ̀.
There was a man that visited me.
Gbogbo ibi tó bá ti ń gbà kọjá.
He said wherever he passes, even if there's such crowd of people there, is the only one that will run into a spider web.
Ó ní kérò pọ̀ báyìí. Ó nìkan ló wà látakọ̀ ọkọ̀ lójú. Mo ní mi gbàgbọ́.
I told him I didn't understand. I didn't believe him.
So he came for God of our fathers.
Program tá a ṣe.
Annual program.
Àjọ wa ń lọ.
And we're working together. I saw him clearing something off his face.
Mo ní sà sóyìn kọ́ yìí ní sà.
I asked him, "Sir, oh,
Ó lẹ́ẹ̀rí ni mo ní kí ni?
you're not feeling faint?" And I said, Can't you see?"
Ó ní sẹ́pẹ́ ẹ̀rí.
I said, "What?" He said, "So you can't see." I said, "What?"
Ó ní aláǹtakùn gbogbo aláǹtakùn.
He said that there's cobwebs in the hair.
Mo ní bọ́lọ́ tírí.
I said, "Where?
Ló sì
Did you see that?"
Ọlọ́run ọmọ ìjọ yọ̀ wẹ̀rẹ̀.
I said, "God forbid that they run you mad."
Mo gbọ́ nínú etí mi.
I heard it to my ears.
Olúwa pé odi tí a fẹ̀jẹ̀ mọ́.
The Lord said, "Wall erected with blood."
Ọjọ́ máa jẹ dé lọ.
Please don't eat until you leave, so that you won't lose it.
Kọ́ wọ́n sọnù. Lọ́wọ́ bá odi tá a fẹ̀jẹ̀ mọ́ jìjìkadì.
Go and be struggling with the wall that is erected with blood.
Ìwọ náà wò ó.
You too observe.
Ó apply for contract, wọ́n gbé fáìlì ẹ̀ pamọ́.
You applied for a contract and yet your file was hidden.
Òṣìṣẹ́ ìjọba promotion dé, wọ́n yọ fáìlì ẹ̀ kó mẹ́.
You were working, there was promotion and they eat you. They What exactly is the problem?
Kí ló dé gan? Ẹ̀ṣẹ̀ wo ló ṣe tọ́lọ́ ò lè dáríjì?
What is your sin that the heaven cannot forgive you?
Aláàánú àtolóore ọ̀fẹ́ ni.
He is merciful,
But odi ẹ̀jẹ̀ kan ò gbà.
but the wall of blood will not allow it.
Tó bá jẹ́ ọmọ lágbájá,
If you're a child of so so person, I will not allow him go.
mi ò ní jẹ́ ọ lọ.
I won't give way.
Odi tí ìṣerere mi kàn tí ò yá.
The wall that my goodness accosted, I refuse Crumble my life.
Ayé mi fò odi náà.
Live.
Àóyára. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Láìpẹ́ kó sọ̀rọ̀.
Pray, Lord, I pray.
Jésù. Olúwa.
In Jesus' name, my Lord, amen.
Ẹ wá dáhùn sí sọ̀rọ̀ mọ́jọ́ àárọ̀ yìí.
The vigil from this morning while I was ministering.
Mo ti mínísítà lọ. Ọlọ́run kí n wọ ọmọbìnrin yẹn.
The Lord asked me to look at the lady. The Lord said I should tell her that from today until the 15th of March,
Pé láti òní tó fi di on 15 of March. Tó bá tẹ̀lé èèyàn lọ́wọ́ gan.
if she follows anyone anywhere,
Wọ́n fi sògùn owó.
they will use her for money ritual.
Ó ké ó ní Jésù.
She shouted Jesus.
Ẹ̀yin wọlé àánú sọ̀rọ̀ yẹn.
And And as they were praying,
Bí a ti ń gbàdúrà lọ. Aago rẹ̀ ró lóru.
the phone rang even at night.
Ó gbé.
She answered the call.
Hello.
Said, "Hello."
Wọ́n náà tó gba aago ní onímọ̀.
I said, "Yet you are responding to calls." And he said, "That's my mother."
Nígbà tí wọ́n ju micro jẹ́mi ju microphone ẹ̀ tí wọ́n sáré lọ ẹ̀.
By the time I dropped the mic and I was going to have my bath, she ran up to me. Said, "Listen to what my mother said."
Mo á júwe irú mọ́tò tí mo rí tí wọ́n fi gbé.
I was describing the vehicle that I saw and the spirit that it was being lifted in.
Ẹ wá mẹ́. Mo ní irú mọ́tò báyìí. Irú mọ́tò báyìí. Bẹ̀ wọ́n lọ kún ẹ́ lékìrì lékìrì.
That they cut you into pieces.
Wọ́n ní màmá ń pè ọmọ Kútọ́nù ni.
She said the mother called. She's from Cotonou, but she's in school in UI.
But UI ló wà. Màmá náà wá pè.
University of Ibadan. The mother called
Wípé òun rí i pé wọ́n jí ẹ gbé, wọ́n sì fi ẹ́ sowó.
to say, "I saw that they kidnapped you and they used you for money ritual."
Ó ní màmá ní kó mọ́ kó lórí òkè.
Said the mother said she must not leave the mountain.
Orí òkè yìí ló tẹ̀mí ti ẹ̀sùn ayé mi nílùú Èkó tí máa ti ń tẹ̀kọ́ bọ́ ilé.
I said, well, for me, I have to leave.
Ọ̀dọ̀ ìyàwó mi mo darí sí.
And when
Ó wà lórí òkè, ó tún di Wednesday or Thursday.
I will go home to my family. So for you to see me, that will be maybe Wednesday or Friday.
Ẹ̀mí náà ti lọ sùn kán bí gbogbo last month, wọn náà dúró wọn lóṣù kan tiẹ̀.
And I spent the whole of the last month there, so you can wait
You know why? Má jẹ́ kó ní kankan tẹ̀ ó kálukú ní ọjà gbọ́n ayé ẹ̀.
Do not let any prophet
Tí mo lè ṣe ní kí n gbé àdúrà fún ẹ.
Every one of us will fight our own battle.
Torchlight ní mi kí
The only thing I can do is to lead in prayer. I'm a torchlight. I can illuminate it.
Kí n bẹ́ẹ̀ rí i.
I can see it.
Fúnra ẹ lọ́jà ogun náà.
But you have to fight the battle solely.
Ó fún mi lọ́wọ́ pé kí n fi ra mílíkì kí lè má bẹ́ẹ̀ gba mi máa ká mú mílíkì ẹ̀ máa kọ́ mọ́
If you give me money to buy milk in order to fast, it's sheer waste of money.
Tí mo mọ̀ wọ́n tán rẹ̀.
I know you're deceiving yourself.
Bíbélì ò sọ pé níjọ́ tí wòlíì rẹ bá ké lọ́tọ̀ pé ìdá. Ó níjọ́ tó bá ké.
The Bible did not say the day your prophet shout, the enemies will turn.
Kò sọ pé wòlíì rẹ.
He said the day you shout, your enemies will go back, will turn back.
Ìdásí ló nílò wòlíì fún.
You just need for guidance, not for prayers.
Kì í ṣàdúrà gbígbà. Ẹgbẹ́ ló gbàdúrà lè tó wà ní wòlíì.
How far have you prayed that you're asking for prophet?
Ìrántí ò ní ṣẹ. Wọ́n sọ̀rọ̀ fún ẹgbẹ́ nù, ó ti ṣẹ náà ni.
For vision, you're looking for vision.
Mo sì láìkì ọ̀run.
They told you vision, but as it comes to pass, I love the heaven.
Tó bá kọ̀lá tó kù, Ọlọ́run ó sì máa ṣèlérí fún
Even if you're going to die tomorrow, God will still be promising you today.
Ọmọ ìpè mọ́tò yọ pàṣẹjọ́ dá lọ́la o.
And he knows that the person will die through accident at Ojota the next day.
Yóò sì fi mọ́tò tuntun hàn.
And he will still show you a new vehicle.
Inú rẹ̀ ọmọ dùn.
You'll be excited without knowing that the person will die.
Ẹ̀gbọ́n mọ̀ pé mọ́tò pa lọ́jọ́ dá lọ́la. Iṣẹ́ ọ̀run ní láti máa ṣèlérí.
It's the work, the business of heaven to make promise.
Ó kọ́ ọ̀wọ́ ẹ̀ láti mú ìlérí ṣẹ.
It's left for you to make sure that the promise.
Bàbá bàbá àǹtí mi, marriage kì í ṣe ní ẹni wájú ẹ̀yẹ bá ọ̀bàjá ò ní rí ṣe.
The marriage they are seeing in front of you, if you do not fight, it might not come to pass.
Marriage kan, marriage ni.
The wedding.
Arúgbó lé yín aṣọ àtijọ́ lọ́wọ́ lọ lè lórí ìṣègbéyàwó wọ́n fẹ́ wọṣọ tuntun.
The old woman in your house wore an old cloth, an ancient.
Ó wá kẹ́.
Wedding, you want to wear new one, so you have to shout.
Ìwọ di bí arúgbó alákìísà.
You were like a old ragged woman.
Ee, ibi nìkan wà. Ọ̀dọ́ mi ò kẹ́. Ìwọ di bí arúgbó alákìísà.
You were like an old ragged woman.
Ayé mi gba iná fọ́ ọ́ dídá.
I now receive fire.
Óyá. Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Like an old ancient woman. I receive fire.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ gbàdúrà.
Pray.
Yes. Olúwa.
Jesus' name, Lord, amen.
Church tí mo ti mínísítà lọ sàánà mo mínísítà lọ.
The church where I minister yesterday.
Olúwa sọ fún mi ọmọ sọ ilé ìjáde báyìí Olúwa wí.
The Lord told me, son, say this, thus saith the Lord.
Ọmọbìnrin kan wà bí ń dí àní ẹ̀ ọ̀ǹtọ̀ lé.
There is a young woman here.
Ó ní òjò márè.
You bed wet, and that's why you have not got married.
Torí ẹ̀rù ń bà ẹ́.
Because you're scared
Kọ́mọ́tò lọ́mọ tọ̀ lé
that you don't continue that in your husband's house.
Àsọmọ ọtẹ́ ní chọ́ọ̀chì.
Without knowing that the daughter of the owner of the church, the Jew, and that he was resting in the vehicle when we came back.
Ọ̀rẹ́ ìsìn lọ́wọ́ nu mọ́tò gba dé. Aago yẹn pè. Wọ́n ní ẹ ṣe fún lánàá.
The call came in. I said, "Thank you for what the Lord used you for yesterday."
Wọ́n ní ogun 17 years.
Said it was a battle of 17 years.
Torí Olúwa sọ fún mi pé
And the Lord told me that because the Lord told me,
ọmọ omi yóò tó bá ti dalẹ̀ òní tọ̀ gan.
"Go and drink heavily at night. You will not urinate.
Ó tiẹ̀ ní títọ̀ lóru.
You will not even wake up to urinate."
Wọ́n ní ọmọ yẹn fọ́ á rí mi.
They said the lady would like to see her daddy. And I said, "For what, sir?"
Wọ́n ní kò tọ̀ lánàá àfàárọ̀ yìí.
Said she didn't even urinate yesterday until this morning. He said the man said, "I will not bedwet."
Ó dín ní.
That was a war.
Ń dé àti ń tọ̀ lé. Bọ́ ajọ́kùnrin wọlé sùn tó lè sùn.
A young woman that is bedwetting. If a man, can you marry such?
Ẹni tó yìí báyìí tó ń jà ní odò lẹ́yìn.
That you will turn on your hand and you say that the other side is wet.
Àbẹ tó ṣe manage kò tó máa di pampers sùn. Ṣé ogun ọ̀gángan wú?
Or after wedding, she's gonna have to tie pampers.
Ẹ jẹ́ àgbàdo àṣà.
Let's pray, sir.
Mo fi òkè gan ni.
I want you to really shout.
Ìwọ odi tó fọjọ́ ẹ̀yẹ mi pamọ́.
You one that has hidden my day, My life, leap over.
Ayé mi fọ́ odi yìí. Ọ̀yá lọ. Ayé mi fọ́ odi.
My life, leap.
Odi tó fọjọ́ ẹ̀yẹ pamọ́.
The one that has hidden my day of joy.
Àǹtí mi gbàdúrà. Wọ́n yóò sọ̀rọ̀ yìí.
Not speaking.
Odi tó fọjọ́ ẹ̀yẹ pamọ́.
The one that has hidden my day of
Ayé mi fọ́ odi náà.
My life, leap over.
Yes. Olúwa.
Jesus' name, the Lord, amen.
Ẹ̀yin náà wo sá, ó ní ogun 17 years.
Observe the in a battle of 17 years.
Ọmọ 17 years yóò Ó ti ga tó bá wọn?
How old will a 17-year-old child, a person look like?
Odi ìtọ̀gbà kọ́ wọlé ọkọ.
The wall of bedwetting, so that she will not be able to marry.
Ó dẹ̀ ní sọ̀rọ̀.
And yet you won't pray.
Mo sọ fún arábìnrin kan nílùú Ìbàdàn.
I told a woman in Ibadan,
Ọmọ ẹni sọ̀rọ̀ ní Amẹ́ríkà.
The child encountered a problem in America because a person had the grace to travel abroad to the U.S., but she is not married.
Ọmọ yẹn kéré gan, ọmọ yẹn ní orí ọ̀fẹ́ láti lọ Amẹ́ríkà. Torí arábìnrin yóò sì ní ọkọ. Ọkọ ẹ̀ ti tì jáde.
The husband has sent her packing.
Èyí tó pa mí lẹ́kùn sà.
And what caused her daddy tears?
Ọmọ ẹ̀ tó wà ní final year ní University of Ìlọrin.
A child, a final year student, University of Ilorin.
Ó ní ọmọ yẹn wà lọ́mọ oṣù 3 ní ọkọ ń lè dànù tọmọtọmọ méjì.
Said the child was just 3 years old when the husband sent her packing with two kids.
Ṣùgbọ́n àánú Ọlọ́run lórí gbà.
So it was only the mercy of God that spoke for her.
Àánú ọ̀rẹ́ àkọ́bí ẹ̀
The friend of her firstborn,
náà jọ wà ní nọ́ọ̀sì.
that they were in nursery together, nursery school.
Àwọn òbí ẹ̀ fẹ́ mú travel.
The parent wanted to travel with him or her.
Ìyẹn yarí pé tọ́lẹ̀ mọ̀ bá ti lọ mú un lọ.
And he said, no, except you take the friend along, he will not travel.
Ọmọ ọlọ́mọ. Wọ́n ní ó ṣe àṣẹ Christmas ní Nàìjíríà.
I said, we don't want to celebrate Christmas in Nigeria.
Ó nínú kí wọ́n fi òun lẹ̀ kó máa lọ lé ọ̀rẹ́ ẹ̀ wọn.
He said, then leave me and let me go to my friend's house.
Àbí kí wọ́n mú ọ̀rẹ́ lọ́wọ́.
Or otherwise, you have to travel with my friend too.
Àwọn òsì lè gbàgbọ́ ọmọ tí wọ́n lọ gbé lólé.
But they wouldn't allow their friend to go to someone, their child to go to someone else's house to stay.
Nígbà tó rí pé wọ́n fẹ́ dán lóhùn.
When he noticed that they were not going to respond, so he deliberately fell ill.
Ló bá síìkì mọ́ lọ. Wọ́n gbé dọ́dọ̀ dókítà.
They took him to the hospital, to the doctor.
Ó tún gbogbo abẹ́rẹ́ kò yí padà.
They treated him, but there was no changes.
Wọ́n dókítà bí lóore pé kí ló fẹ́.
So the doctor had to ask him, what do you want?
I want my friend to follow me to America.
Mo fẹ́ kí ọ̀rẹ́ mi tẹ̀lé mi lọ sí America.
Ìyá ẹni ṣètò àti tẹ̀lé ọ̀sáré ọ̀yà.
And the mother says, is that all? Will you be healed?
Ara wíwẹ́.
He said, yes, I'll be fine.
Kó tó di ìrọ̀lẹ́, ẹ bá lọ mọ́ ọ̀rẹ́ wa.
Before evening, they brought a friend.
Ó sì fojú kọ̀ rẹ̀.
The minute he sighted the friend, for a child that had tubes on him, got up.
Ọmọ tí a sọ gbogbo ẹ̀ mọ́lá. Lọ́ba dìde. Lọ́ba lọ bọ́ ọ̀rẹ́ rẹ̀ bá jọ fúnra wọn lọ́wọ́.
They went to the friend and they had themselves.
Ẹ wá gbà wọn.
Okay, I pause.
Ìjẹ́kúlẹ̀ yìí Ìjẹ̀ṣà làwọn amúlá wá gbà tán.
Your Jehovah are we related?
Àbájọ ẹnìkan ní Jẹ̀bú-Jẹ̀ṣà. Pé ń bọ̀ lágbà tán.
Are we related?
Wọ́n ṣe bá mọ́mọ́ ẹ̀ travel o.
That's how they took the child along for their trip.
Màálù tí ò ní lù rẹ̀ bẹ́ẹ̀ Ọlọ́run ṣe bá lè sí. Ọmọ yẹn ń bẹ lọ́wọ́, ọmọ tiẹ̀ náà ń bẹ lọ́wọ́.
The child is there alongside their own child.
Wọ́n á sọ kankan fún mi.
So she told her that is something.
Ọmọ ńlá nǹkan báyìí kọjá.
Said, my child is passing through this thing.
Ó ní kí n bá òun pray fún.
I said, please pray for him.
Mo ní ó picture ẹ̀ wá.
And I said, he should bring the picture.
Mo dẹ̀ wò wá.
I looked at the picture.
Mo wojú arábìnrin yẹn.
I look at the woman.
Mo wò wá.
I look at the child.
Mo ní madam.
I said, madam, hope you are not planning to remarry.
Ṣíṣe pé ẹ fẹ́ rí màrí. Ẹ tí wọ́n ní àwọn grace ẹ fi rí màrí yẹn.
He said, no, please forget about that. Leave that aside and pray on this.
Ẹ dá lóhùn.
He said, please respond to me.
Ó ní bẹ́ẹ̀ ni mò ń wọ́ ọmọ. Mo lẹ́ ń wọ́ ọmọ.
He said, yes, because I want more kids.
Mo lọ́mọ kílẹ̀ wá.
I said, what kids are you looking for?
Mo ní ẹ tó fẹ́ fẹ́ ní tó mọ̀ bá lóyún.
That the person that wants to marry her is saying if she doesn't get pregnant,
Ìṣòro tí ọmọ yìí ní
the problem that this child has is because of you.
torí tiẹ̀ ni. Kọ́mọ má bàa tọ́jú.
So that no child will take care of her.
Kọ́mọ yà ọ́ lẹ́nu kórí olórí ọ̀jẹ̀ iṣẹ́ yìí.
Don't be surprised that someone else will reap the fruit of your labor.
Sọ ààrẹ tó ní tó o bá lóyún kò sí márèjì.
You see the person that is saying if you don't get pregnant, there is no wedding.
Ọ̀tẹ̀.
It's only deceiving you.
Ó rí kó ti ń bọ́ sọ̀rọ̀ travelling.
Can't you see that he's already talking about traveling with you?
Ó ní bẹ́ẹ̀ ni.
Say yes.
Ó ní kó gbàgbé àṣewá látọwọ́ wọn tiẹ̀.
He's asking to bring certificate from your son to package as if he is the father of the child that is abroad, so that I can travel.
Ká fọmọ tiẹ̀ travel. Kọ pákéjì ẹ̀ fóònù bàbá ẹ̀. Tó bá dé Amẹ́ríkà tó bá tún kí ẹ mọ́ láyé ẹ̀ kó pàjá fún jẹ.
I said, if you get to the U.S. and he again greets you in life, then call me a liar.
Ó ní à sọ̀rọ̀ kó tó dìde sọmọ ìjà gbà wọlé o.
You said the battle waging war against this boy, let's deal with it. Let's put an end to it.
Àsáwọn yóò rádùn àná gbàdúrà.
So when people don't see prayer, that they're unable to pray.
Ó wá ké odi tó dìde orí ọ̀la mi dìde.
Shout the word that is standing because of my tomorrow.
Dàda kí ni mo wí? Odi tó dìde orí ọ̀la mi dìde.
The word that is standing because of my future.
Odi tó dìde torí ọ̀la tèmi.
The word that has risen because of my tomorrow.
Àǹtí mi kí mo wí? Ọjẹ́ sọ̀rọ̀ ẹ̀jẹ̀ ń gbóná yìí. Ọjẹ́ ké báyìí.
I better shout.
Odi tó dìde torí ọ̀la mi.
The word that has risen because of my tomorrow.
Yáà! Oyè ọ̀rọ̀! Sọ̀rọ̀!
Wa sá.
We are Africans, right?
A lè má jẹ́ òjò ọmọ Nàìjíríà.
Maybe we are not all Nigerian.
A lè rí Kútọ́nù bí ọmọ yẹn.
Because maybe we have people from Cotonou, just like the lady.
Wọ́n gbọ́ nǹkan méjì ni wọ́n fẹ́ sọ.
Listen to these two things I'm about to say.
Bí ìyá ẹ bá jẹ́ àjẹ́,
If your mother were to be a witch, is a witch.
Kọ́ ọmọ tó sí ọkọ fẹ́.
For you not to marry wrongly, to marry a wrong person as a husband, you will toil.
Tí stepmother bá jẹ́ àjẹ́,
If your stepmom is a witch,
kọ́ ọmọ tó padà fi àjẹ́ ní ìyàwó.
For you not to end up marrying a witch,
Ọba náà sẹ́yìn lórí.
You must pray earnestly.
Sọrí àwọn àṣà ìwọ́tẹ̀ mọ́ àṣà tí àgbọ̀ yóò dájẹ́.
You see all those customs.
Grace is cover.
Oore ọ̀fẹ́ tó fún mi.
Ọmọ pété sẹ́ cover.
You know that nothing is covered totally.
Grace Ẹni ẹ bẹ́ẹ̀.
It's not absolute
Wọ́n ti mọ odi àjẹ́ sínú ìdílé yín.
Because the wall of witchcraft has been erected in your family and they have set it.
What that is set there. Dandan ni kí wọn náà torí bọ̀ kí.
To say it's a must that you to get caught in the web.
Ebi wọn lọ sáré.
You are the one that ran away from home.
Ó rò pé orí ẹ.
You thought they didn't see you.
Wọ́n máa sọ́tọ̀ wọ̀ láàárọ̀ yìí.
They know the clothes you have done this morning.
Ìwà lọ́lọ́ọ̀ni mọ́tò wọ́n máa kọ́ sẹ́ra mọ́tò.
You are the one saying you don't have any car. They know you just bought a new vehicle.
Máa tẹ̀lé, máa tẹ̀lé.
Be deceiving yourself.
Ìní gbẹ́kọ̀lẹ̀ kan kò ní ìdí kò pé orí ẹ.
I won't receive this car. You are wasting your time.
Oh, yeah.
You can see you even without you receiving the car.
Ọmọ tí pásítọ̀ sọ lẹ́ẹ̀kan.
Did you hear what the pastor said earlier?
Ó ní ọmọ àbíkú lọ́wọ́ àbámílẹ̀ wọn. Ọmọ àbọ̀ lọ́wọ́ àbíkú ló pè.
Ọ̀fọ̀.
Ọ̀fọ̀.
Statue of authority.
Ẹnìkan sì lọ bá bàbá tiẹ̀ ta epo sọ̀fọ̀ lórí.
And yet someone is pouring red oil on his father's ọ̀fọ̀.
Hello. Hello.
I sir.
Ṣé tí wọ́n bá ń bọ̀ sùn ní wọ́n kì í sọ pé gbogbo ọmọ ilé wa bá ní dáàbò ṣé wọ́n ò sí lára ọmọ ilé yìí?
Because if they are worshiping their Oshun in Oshun, they will say, "Protect all the members of our family."
Torí ó fi tí wọ́n dà lọ́dún lọ́kọjá wọ́n dà tiẹ̀ mọ́.
You are one of them, so you have to pray more.
Ẹsẹ̀ máa sọ̀rọ̀ àmì born again.
You say, "Àtúnbí ni mí," and you carry your Bible about.
Ìwọ́n tó gbé pàtó ń da obì ilé yín wọ́n ní gbogbo ọmọ ilé wa.
Ye that when they were throwing the kola nut in your house, they said all the members of our household, family.
Ọ̀ lọ kọ́ àdúrà plus and minus.
You are better learn addition and subtraction in place of prayer. What are you toying with?
Ọ̀sùn ó sì máa sọ torí ẹ̀ ti kà ọ́ mọ́.
And Oshun will be watching over you because you have been counted.
Wọ́n náà kíyèsí láti ọjọ́ tó ti ń dáwẹ̀ lórí èèyàn. Ọjọ́ tó lóore ó múre wá lòjò bẹ̀rẹ̀. Òjò ló látàárọ̀ kò dáadáa
Have you not noticed that you have been fasting because of someone?
Ìdá mẹ́wàá ò gbọ́dọ̀ tó lọ́wọ́ mi. Kò ní ìdí kí n bá kàgbẹ́.
That was the
Pásítọ̀ kankan bẹ́ẹ̀ mi, mo ní tí mo bá ẹgbàá tí jáde. A máa fún yẹn mi.
And the day that the goodness of the person comes, they are unable to reach you to give you time. They gave it to a totally strange pastor to reap.
Kò sì padà rí mi mọ́.
He didn't labor, and there was no other one coming in.
Níjọ́ tí ò sówó lọ́wọ́ ẹ̀.
The day that he didn't have money, and he had the dream of warfare, there was no rain.
Dédé ìṣòro òrùn náà kankan.
There was sun.
Lóru àlàdà Oya, my sister, let us pray.
Bright sun.
Arọ kókókókókókó. Ó sòdì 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 sòdì. Ó kókókókókó
Speaking in tongue, speaking in tongue.
Odi tí wọ́n fi ń lu ẹ̀ tí òjò tí òun fi ó gbáre.
The world that they're asking you, they don't want you to receive blessing.
Ó ní ńlá ẹnu báyìí. Odi tí ń darí ìrànlọ́wọ́ mi sí ibòmí.
The world that is leading my blessings to another place.
Thank you, Father. Daddy, ẹ̀yin kẹ́ gbàdúrà yẹn sà.
So I pray the prayer.
Kí ni mo sọ sí?
Odi tó ń darí.
Yorùbá Yorùbá sí. Kó gbà kó da ẹbí irú.
Let's pray, sir.
Ìrànlọ́wọ́ ńláńlá mẹ́ta ló ti bọ́ mẹ́ lọ. Odi tó ń darí ìrànlọ́wọ́ mi sí ibòmí.
The wall that is directing my
Yá! Oh, yá! Sọ̀rọ̀! Yes! Àǹtí mi gbàdúrà. Aha! Masana kapaso. Reproskopolebo sandra kapa. Yes, mo like her. Mo like her. Mo like her. Obi tó ń darí ìrànlọ́wọ́ sí ibòmí.
The wall that is directing my wonders.
Yá!
Crumble.
Yá!
Crumble.
Oh my God. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Our father came to ignition the place of prayer was when they brought a woman
Wọ́n mú arábìnrin kan wá. Ọmọ ọmọ.
Was looking for fruit of the womb.
Mo bá bẹ̀rẹ̀ àdúrà.
And I started praying.
A bá ń gbàdúrà.
We're praying.
Ẹ máa sọ̀rọ̀ ní bẹ́ẹ̀ sí. A bá ń gbàdúrà.
We're praying.
Lọ́wọ́ ní kì í ṣàgàn.
The Lord said, she's not barren.
Ó ní kì í ṣàgàn ọmọ lọ́mọ.
I said, but she doesn't have any issue.
Wọ́n ní kì í ṣàgàn.
But the Lord said, she's not barren.
Ọkọ ẹ̀kọ́ àkọ́kọ́ ẹ̀ lágàn.
He said, the husband that is barren, then I asked, but the Lord said, no.
Ó lá ní jẹ́ kí n fi hàn.
The Lord said, let me show you.
Níjọ́ tó bá yẹ kọ́kọ́ ẹ̀ pàdé ẹ̀ tí ó dọ̀ mọ́. Ọjọ́ yẹn ni ẹ̀yìn ọmọ ru ọkọ.
The day that the husband ought to meet with her so that it will become a baby.
Àti ṣe dìde ẹ̀yìn báyìí. Màmá àgbàlagbà lẹ́yìn.
That is when the husband will have stomach backache.
Ẹ̀ńtẹ́yìn ro sí àmọ́ gòkè. No.
The man in pain, of course, will not attempt such.
Báyìí ni wọ́n sì ṣe fàkókò wọn ṣòfò.
Thus, the time was wasted away.
Ọjọ́ tí ọmọ rẹ̀ dúró. Ah, bí Jagunlabi bá tó bá mú ọ̀gẹ̀dẹ̀ yóò fà yàrá yàrá.
The day, the day that there is no backache, it will be very strong.
Sá ogun bẹ́ẹ̀ o.
There is battle.
Ah, mo tún tún wò. Mo tún dúró pé.
I pondered on it. I thought of it again and again.
Why not
Then I said, please call your husband.
Àjọ gbàdúrà.
I said, let's pray.
Àgbàdua lórí ilẹ̀ agbára.
We're praying.
Ṣé ẹ ti rántí? Rẹ̀ mo ní mo bá dẹ̀ ọmọkùnrin òun. Wọ́n mọ̀ wá sí ọmọ.
I saw the man. I called him.
Ilé babaláwo ló tó wà ní. Ó ní babaláwo bàbá.
I said, are you from herbalist? I said, yes, my father.
Ó dẹ̀ ní gbàdúrà.
It's a herbalist.
Kíláàsì kan bàbá rẹ̀ fi ń wò yìí.
So you're not going to pray.
Ẹ̀yin lẹ sálẹ̀ dáadé ẹ̀ rí ẹ̀.
Your father is looking at you. You have run away from the house, but the man is monitoring you.
Àṣẹ bàbá Bàbá ẹ̀ ló sokùn mọ́ spinal cord rẹ̀.
So it was the father that has tied his spinal cord with a rope.
Ẹ̀ ó gbéyàwó tó wá sálé orò
To say you got married and you stop coming home.
Ẹ mọ̀ wò bó ṣe bímọ.
I will see how you're gonna give birth.
Nígbà tí obìnrin bá yẹ kó rí.
When a woman hurts to see in his fullness, that is when the rope around his spinal cord will be pulled.
Ni ó fa okùn tó so mọ́ spinal cord
Then he will be shouting, my back.
Ọmọ ọjọ́ ẹ̀ bá lọ.
When the time is gone, then the father will hold.
Ìdáni rẹ̀ ó tu okùn. Kò sí rírọ̀ ẹ̀.
Have you ever seen such, sir?
Ọ̀rọ̀ tó ń sọ yóò ti pè 6 months.
This is less than 6 months case.
Bàbá gbàdúrà lórí ọjọ́ yẹn.
I will pray.
Mo rẹ̀ fún ọ ní instruction.
I gave them instruction. Do it this way, do it that way.
Nígbà tá à ń gba àwẹ̀ January.
When we were fasting in January, the husband and the wife came.
Ọkọ àti ìyàwó wá bá mi. Wọ́n ti wá lóyún 2 months.
They are pregnant for 2 months.
Yóò ní gbàdúrà.
So you're not going to pray.
Àmọ́ kí ni ò take care sí pẹ̀lú ẹ̀?
These things are not taking it easy with you. These people shout aloud.
Ẹ ké gan. Ẹ wò mí.
Look at our father.
Ó di ìdílé
The family wall that has not allowed my life to progress.
tí ò bàtàyè mi ó lọ. Ó yọ̀ọ̀rọ̀. Sọ̀rọ̀. Sọ̀rọ̀. Ó di òní gbà.
The world will not permit it.
Jésù náà.
Jesus, my Lord, amen.
Thank you, Father.
Ẹ ṣé bàbá.
My daughter, ó lọ ní kí n sọ fún ẹ pé odi tí ò jẹ́ kí ìgbéyàwó gidi ó wà kó wà níran bàbá ẹ pé kó ya odi.
The world that is preferring good marriage in your family should be crumbled.
Olúwa ló yé e gan. Ó yé wọn náà. Wọ́n náà wẹ̀yìn. Odi tí ò bá kí ìgbéyàwó gidi ó dúró.
The world that is not allowing marriage, good marriage to stand.
Kò gbádùn.
Pray it very well.
Ẹ̀rọ dábàlá àkókò kò sọ second year.
Pray
Ẹ̀sà odi kan ní.
At a war.
Odi kan ní.
It is a war.
Wáyé tó ti pé wọ́n tó náìsì jù nínú family ló yà gan.
Why is it that you are the nicest in the family, the one that is barren, and the wicked ones are dropping their babies timely?
Àwọn sọ̀rọ̀ kọ́ ọbẹ̀ náà bímọ kọ́kọ́ pa kọ́kọ́ Odi kan ní sà.
That's a war.
Ìwọ́n tó gbẹ́jù ló yẹ irú.
The wisest of them, you, the wisest of them is the servant. And those that are less intelligent than you, they are better.
Wọn náà rí bẹ́ẹ̀ wọ́n ní ọmọ wọn ní sẹ́wọ̀n sí ìdílé.
You are the one that is
Bọ̀dọ̀ bá wa lọ bẹ̀ bọ̀dà.
on disrespectful errands.
Ṣé bára lẹ̀ bọ̀dà ní ọlọ́mọ wo? Gbẹgbẹgbẹ àní bọ̀dà wà mí lọ bọ̀dà wà mí lọ.
They say our brother will go.
Ó dàní kẹ́.
And you will not shout.
Ẹ máa wọ èlò ẹgbẹ́ owó yìí èlò.
How much do you count the money?
15,000.
15,000.
Ẹ wá làwọn Mo máa pa àbúrò mi.
No problem. Come tomorrow morning. I'll call my younger brother.
Ẹ lábúrò wo ni mi? Obìnrin ní pé
What's Younger sister, brother.
Kí ló dé tó ṣe kó gbogbo ọkùnrin lè yín ní ọ̀sán mọ́lẹ̀, obìnrin ló lọ?
Why is it that all the men in the family have been tied down? It's usually the women that brings.
Wo tẹ́ ọ̀ ronú sí kìíní yìí.
Have you not thought about this?
Kí ló dé gan?
What exactly is the problem?
Tó ṣe pé gbogbo ọmọbìnrin lè yí kì í gbélé ọkọ.
That all the women they don't stay in marriage.
Àfi tẹ́ bá tó padà lé. Bí a sì wọ́n lọ́wọ́ tó padà bọ̀. Bí a bá sì wọ́n lọ́wọ́ tó padà bọ̀.
If they send them to their husband's house, they will still have to come back home.
Wọ́n fi yàrá wọn rent torí pa padà béèrè kọ́kọ́rọ́.
They don't give their rent, their room out or rented because they're still coming back to ask for the key.
Ìwọ odi ìrora.
You wall
Oh my God, ilé ló burú jù, ó burú pa, ó burú sá. Ìwọ odi ìrora lẹ́ bàbá mi.
You wall of pains in my father's house.
Yá! Ó yá wá. Sọ̀rọ̀. Ìwọ odi ìrora lẹ́ bàbá mi.
You wall of Come on.
Yá! Yá! Ẹ sọ̀rọ̀.
Speak.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ọ̀hán. Sàwọ́bà ní kàtó. Wàsàdàyàbà lọ́mọ sọ̀tò. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Speak.
Jésù Olúwa.
Jesus' name, my Lord, amen.
Nínú Ìbàdàn lọ́jọ́ Thursday,
About on Thursday, we prayed one prayer,
a gba àdúrà kan. Àwọn èèyàn dẹ̀ rí iṣẹ́ àmì tí àmì.
and people received miracle.
Ọmọ mi kan wá sábà mi lórí
A spiritual child of Daddy came to him on the mountain. Said, "Daddy, please let's pray this prayer."
Ẹ jẹ́ á tún tún àdúrà yìí gbà. Aṣọ ti lọ́bẹ̀ fún. Oníkílódé lẹ́yìn àdúrà.
It has gone well for him after the prayer.
Ọlẹ́nìkan dẹ̀ wá sọ̀bù.
So somebody came to his shop, a shop, walked around.
Ó dẹ̀ rí báyìí. Ó ló wí pé ṣọ́ọ̀bù ẹ̀sìn wá rí báyìí.
He said, "Why is your shop this
Kò sí owó sí lọ́wọ́.
There was no money business between them.
Ó lọ wá bá mi ṣọ́ọ̀bù.
Said, "Come to my shop."
Ó bá gbé 500,000.
And he gave to the person 500,000 naira.
Ó lọ ní ah.
The person gave back to the person.
Àdúrà táwa àti bàbá òní ṣẹ̀ṣẹ̀ gbàtà láàárọ̀ ètò.
He said, "This is a prayer we just prayed this morning with Baba Oni."
Èmi tó ti dó tó ti dókòó tó ti ó lọ fẹ́ jáde. Ọ̀rẹ́ rẹ̀ Muslim kan bọ̀.
As she sat down, she wanted to go out. A friend, a Muslim friend of ours came.
Wá mú mi lọ́dọ̀ bàbá jò ní.
I said, "Please come and take me to the man who saw that."
Wọ́n ní bàbá wo?
He said, "What's man?"
Wọ́n ní bàbá wòlíì yìí tí wọ́n tá lọ gbàdúrà lọ́dọ̀ ẹ̀.
He said, "Your prophet that we went to pray."
Wọ́n ní bàbá yẹn sọ wípé ẹnìkan yóò pè ẹ́.
He said, "The man told me that somebody will call you."
Ebe bàbá yẹn so ti travel out lọ́wọ́ ó sọ pé Lọ gba ticket, lọ gba
Said, "Have you traveled out?" I said, "No." I said, "Go and get a passport, international passport, and bring it."
Ó lọ ní àwọn fún wa.
And he brought it and paid over it.
Gba ọmọ.
Said, "Take it."
Mo rántí ń tálákùnrin yẹn sọ ní ọ̀nà.
I remember what the man said.
Ó ní mi ò léèyàn lókè.
He said, "But I don't have anybody at the top."
Mo tọ́ ẹgbẹ́ Olúwa rán mi ní tòótọ́.
And he said, "If the truth God sent me, somebody will call you to do you good."
Ẹnìkan yóò pè ẹ́ láti ṣe ọ lóore. Ẹnìkan dẹ̀ pé wọ́n dẹ̀ gba visa.
And somebody called him, and he got a visa for him.
Ló bá visa àwọn mi lóòótọ́ tó ń sìn.
So he came to show me the visa on Thursday.
Wọ́n á bilẹ̀ lóní sẹ́lẹ̀yìn ìgbà yẹn tá a ti gbàdúrà fún sọ́wọ́ padà wá sọ́ọ̀sì.
I asked him, I said, "After we have prayed, have you come back to church?" He said, "No."
Ọ̀dẹ̀ níyà mi.
And you received miracle.
Mo tún ojú èyí.
I look around.
Ìjà gbàdúrà sá.
Let's pray.
Kí ló dé tá sọtẹ́lẹ̀ jáde sí wọ́n tí ò ṣiṣẹ́?
Why is it that the prophecy came for you, but it
Kí ló dé gbogbo ọ̀rọ̀ ìmọ̀ lórí tiẹ̀ yí dànù?
Why is it that everyone is overturned?
Ilé ìwọ kan náà ti dé ọ̀gá.
Which family exactly are you from?
Ta ni ìyá ẹ̀ náà?
Who is your mother?
Gbogbo ọ̀rọ̀ ìmọ̀ pátá orí ẹ̀ yí dànù.
Every word of knowledge over you is overturned.
Òróró tó ń sàn lórí àwọn kan tó ń rin olórí rẹ̀ ọgbẹ́.
The anointing that is flowing over some people got to you and it's dry.
Ta ni ọ̀gá?
Dry up. Who are you?
Mo fi ọgbàdúrà.
I want you to pray.
Odi tí ò jẹ́ kó òróró ṣiṣẹ́ fẹ́ mi náà.
The one that has not allowed anointing to work for me.
Ó yára.
Sọ̀rọ̀. Yóò gbọ́, yóò gbọ́. Sọ̀rọ̀, sọ̀rọ̀. Sọ̀rọ̀. Yes. Olúwa.
Jesus' name, my Lord, amen.
Hebrew 11 verse 33 and 34. Àwọn ẹni nípasẹ̀ ìgbàgbọ́ tí wọ́n ṣẹ́gun ilé ọba, tí wọ́n sì ṣiṣẹ́ òdodo, tí wọ́n gba ilẹ̀ ìlérí, tí wọ́n dí àwọn kìnìún ní ẹnu. 34. Tí wọ́n pa agbára iná, tí wọ́n bọ́ lọ́wọ́ ojú idà, tí a sọ di alágbára nínú àìlera wọn, tí wọ́n di akọni ní ìjà, wọ́n lé ogun àwọn àjèjì sá. Yes.
Who through faith subdued kingdoms, wrought righteousness, obtained promises, stopped the mouth of lions, quenched the violence of fire, escaped the hedge of the sword, out of weakness were made strong, waxed valiant in fight, turned to flight the armies of the heathens.
Àwọn táwọn sọ̀rọ̀ yìí,
The people we're talking about
àwọn tí wọ́n fi ìgbàgbọ́ wó odi iwájú wọn ni.
were people that apply faith in crumbling the wall in front of them.
Dada ayé wọn kan ìṣòro.
Their life encounter problems.
But
Ṣùgbọ́n
nípa ìgbàgbọ́, ó di ìṣòro ya.
by faith, the wall of problems crumbled.
Kí lẹ fẹ́ máa wí pàtí nígbà tí Sarah yá gbà?
What do you want to say concerning Sarah, the whole
Wọn náà wo ẹni tí ò ṣe kó sùn.
that was no longer menstruating?
Ọkọ ẹ̀ tó confirm fáwọn áńgẹ́lì ọ̀run.
Even the angel, and the husband confirmed that to the angel to say, the woman that said she's going to give birth is no longer menstruating.
Ẹ̀tẹ́ ẹni yóò bímọ yìí. Ẹ̀tẹ́ ẹni yóò bímọ yìí. Bàbá ṣe nǹkan oṣù wọn. Kò ṣeé súnmọ́ gan mọ́.
Well, it's not even, we can't touch her anymore. She's untouchable.
Ìwọ ló sọ bẹ́ẹ̀.
You are the one that said that.
Àdìpá wa.
But for us, we have come with a message of joy.
Àwa jíṣẹ́ ayọ̀. Bá a sì ti jẹ, bá a ti ń jẹ, lápàrọ̀ àgọ́ ẹ̀.
As we're eating, we change our body.
Isaac lọmọ tí ò ṣe nǹkan oṣù tán bí.
Isaac was a child that was not menstruated.
Ta ló sọ fún ẹ pé ò ṣe nǹkan oṣù mọ̀ pé ẹ bọ́yá lóyún?
Who told you because your menstruation has ceased?
Sọ pé mo kọ̀ ọ́.
You're not gonna give birth. See, I reject it.
Dókítà ń sọ fact, ìwọ ní true olóòótọ́ lọ́wọ́.
The doctor might be saying the fact, but you have the truth in hand.
Èwo ló lágbára jù ní méjèèjì?
So which one is more powerful?
Ah. Ọkọ ẹ̀ ẹ má lọ, èmi lọkọ ẹ̀, àjọ ń gbélé ni o.
The husband said, "Please don't go yet. I'm the husband. We live together."
Ó ti sọ nǹkan nù gbẹ̀yìn ní ìsìn ti pẹ́, kò sọ nǹkan nù mọ́.
She's lost her. She had to throw away things.
Kò yọ nǹkan lára kó sọ
It was a long time ago. There was nothing coming from her.
Ó ti dá, ó ti gbẹ.
Trash. Because it's dried now.
Mo lọ mọ́ àgbà.
So how will the baby come through?
Wọ́n ní tiẹ̀ lọ sọ yẹn.
And he said, "That's for you.
Ó gba ìpá àtà wáyé.
You've forgotten that we are here.
Àwọn aṣojú Olódùmarè wájú ẹ̀.
We are representative of God to you.
Àpò ọmọ àwọn ọ̀dọ́ ọ̀dẹ tó ra ara lọ́wọ́.
The womb of baby person who has sent us, and we are assigned to tell you that she's going to give birth.
Àpò ní aṣọ fún ẹ kó bímọ. Túbá túbá.
Listen again.
Orúkọ tá a pọ̀ mọ́.
The baby's name.
Torí àwọn ẹ̀rín rẹ̀ báyìí o.
Because now your wife is laughing.
Ẹ̀rín ni.
It's going to be laughter.
Isaac.
Isaac.
Táwọn sọ fún ẹ báyìí ò lè.
Who told you your life cannot be better?
Táwọn sọ fún ẹ pókìtì tán léyìn.
Who told you there is no top positions anymore in your family?
Nígbà tó wò tí ì débẹ̀.
When you are yet together.
Wọ́n sọ fún ẹ pé mọ́tò ti pọ̀ jù lè kò tiẹ̀ dà.
They told you there are too many vehicles in
Ètò tó náà tí ì ra tiẹ̀.
It's not enough yet because you are yet to purchase yours.
Àwọn ẹni nípasẹ̀ ìgbàgbọ́ wọ́n ṣẹ́gun ilé ọba, wọ́n dín kìnnìún lẹ́nu.
People through faith subdue kingdoms and shut the mouth of lions.
Nípa ìgbàgbọ́ wọ́n rẹ òkè ayé wọn nílẹ̀.
By faith they made humble the mountains.
Nítorí ìgbàgbọ́ ọmọ Ọlọ́run tí í ṣe Jésù Kristi.
Because of the faith of
Kò ṣeé ṣe ayé ẹlẹ́ni ó di ṣíṣe ṣe.
the impossibilities of your life becomes possible.
Gbọ́.
Listen.
Ta ló sọ fún ẹ bí ọ̀sẹ̀ ṣe?
Who told you it's impossible?
Ó like Bible.
I love the Bible.
Aṣọ wọn dá lágbára
When they were made strong in their weakness, gave her a baby when her womb was tired.
nínú àìlera. A fún un lọ́mọ nígbà tó ti rí àpò inú ẹ̀.
Ẹ̀yin ọ̀hún pé tí Báíbù sọ nìyẹn.
You don't realize that's what the Bible said.
Nínú àìlera wọn, láì mọ̀yán wọn, wọ́n gba òkè.
In their weakness, without knowing people, they took the top positions.
Láì léèyàn l'Aso Rock.
Without having people in Aso Rock,
Kò sẹ́ni tí ó present orúkọ ẹ̀.
without anyone to present the name,
Sùláìmán ní wọ́n kọ́.
They were authorized to write Sulaiman.
Wọn ò gbà tẹ́lẹ̀ sí Moses.
They didn't know when they wrote Moses.
Ah, ah. A sọ wọn di alágbára
They were made strong In their weakness.
nínú àìlera. Ipá àti ẹ, Ọlọ́run ò nídìí ẹ. Ọlọ́run ò nídìí ipá ẹ.
God does not require your strength,
Àbí torí wọ́n fẹ́ mú ìyanu jáde.
or because He wants to bring out miracle.
Ó fẹ́ fi ìdílé yín pìtàn ògo.
He wants to use your family to tell tales of glory.
Ó sì wá ẹnìkan.
So He's going to have to look for someone.
Ó sì wà ń bí lọ́sàn-án yìí.
And you're here this afternoon.
Ah, ìwọ ni ẹni náà.
I am the person, amen.
Pé ní àárọ̀ ọ̀la.
Say tomorrow morning.
Sọ pé ẹ̀fẹ̀ nìkan jágbe mọ́. Pé ní àárọ̀ ọ̀la.
Say to Tomorrow morning.
Ayé mi yóò yí ìtàn ilé wa padà.
My life will write the story of our family.
Ah, ah. Ipò tó wà ní ìdílé ò ṣe pàtàkì.
Your position in the family is not important.
Ipò 11 Joseph wà.
Joseph was of 11th position.
Kì í ṣe ìdílé yẹn nìkan ló darí, ó darí orílẹ̀-èdè yẹn gan.
He didn't just rule over that family, but he controlled the whole nation.
Mo tún like ẹ̀, kì í ṣe orílẹ̀-èdè tán nìkan, ó tún darí orílẹ̀-èdè àwọn kèfèrí.
I even like him. It was not just the nation that he was in. He controlled another nation.
Joseph ní ẹni àkọ́kọ́ tí àgbáyé ń gbọ́ tiẹ̀.
Joseph was the first person that universal used to. The universe used to.
Wọ́n fowó ránjẹ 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 lọ́wọ́ tó wọ́n ní ẹmú kò yín wá.
They bought money and they bought foodstuff with their money.
Wọ́n ní kókó.
Their money expended, and he said, "Okay, bring your farms, otherwise there will be no food."
Ilẹ̀ tí wọ́n dẹ̀ kọ̀kọ́ tásù.
And yet their own land was not yielding fruit.
Kò sí sọ àgbàdo. Àwọn àrí filẹ̀ lẹ̀.
So they had to do that. They had to give the land.
Ó tún gba ilẹ̀ wọn nílé ńlẹ̀.
So he took their lands, he possessed their land.
Tẹ́mi náà wá ní kí n sọ fún ẹ.
If I also should tell you that in that nation, the country where you are,
Pé ní orílẹ̀-èdè tó wà yẹn, àwọn ọmọ onílẹ̀ ẹbẹ̀ kan bẹ̀rẹ̀ sí sí ọ.
let the land, the citizens begin to serve you.
Ọlọ́run tí ò sí tó ṣòro sí fún.
The God that there is nothing impossible for,
Àfọ̀nkàn ni ò ní gbà.
except one thing that He will not allow.
Ìjọ wà bí ìjọ wà bí tó fàgàbàgebè bá Ọlọ́run rìn?
Are you here and you're walking with God in hypocrisy?
Ìjọ wà bí tó gbọ́jọ Ọlọ́run gan fúnra ẹ̀ lọ lójú ẹ̀?
Are you here and you are even smarter than God in your own eyes?
Ìjọ wà bí tó wọ́n dáùtì ọ̀rọ̀ Ọlọ́run tiẹ̀?
Are you here that you're doubtful of God's words?
Ìjọ ń gbọ́ mi táyé ẹ ti ga jọ̀rọ̀ Ọlọ́run lọ?
Are you here, you are where your life is higher than the word of God?
Ó ti dẹ̀bi tí kẹ́mẹ̀wé ìbáwí lé wọn, Ọlọ́run ò tó lè bá wí.
You have become untouchable, uncorrectable in your family.
Ìjọ ń gbọ́ tí mò ń sọ yìí?
Are you listening to what I'm saying?
Táyé jìnnà sí àgbélébùú.
That your life is so far from the cross.
Ẹ̀ṣẹ̀ ni wọ́n fi wọ́n sí láyé tiẹ̀.
Because you are always toying with sins all the days of your life.
Ìjọ ń gbọ́ tí mò ń wí?
Are you listening to what I'm saying?
Wọ́n gán mọ̀ pọ́ ta Ọlọ́run yẹn.
Even you know that you are God's enemy.
Ó rọ̀ ẹ́ lọ́rùn láti send message lórí WhatsApp ju kó ka Bible.
It's convenient for you to send messages on WhatsApp and social media than to read your Bible.
Bible olórí fóònù Bible wà.
You do not have any physical Bible, but you have Bible. You claim to have Bible on your phone.
Holy Bible lọ́wọ́ àbẹ káàbí kí ni kọ́ sára?
There is Holy Bible.
Kò sí holy phone.
There is no holy phone. Phone.
Kò sí holy iPad.
No holy iPad.
Àmọ́ holy Bible wà.
Just Holy Bible.
Ọ̀tá Ọlọ́run ni ẹ̀.
You're God's enemy.
Wọ́n ìfẹ́ jẹ́ kán rí Bíbélì mẹ́.
You don't want people to sight you with Bible now.
Ọ̀sẹ̀ Ọlọ́run lójú táyé ọ̀dẹ̀ fẹ́ gbani lọ́wọ́ ìkọ̀rọ̀.
You are denying God openly and you want to take goodness from Him or blessing in the closet.
Gbogbo ayé ẹ ló fi ń gbógun ti àgbélébù.
The whole of your life, you are waging war against the cross.
Nítorí náà, o gbọ́dọ̀ yí padà lónìí.
So because of that, you have to turn around today.
O gbọ́dọ̀ dágbére fún ayé òṣì àti ẹ̀ṣẹ̀.
You must abide to the word of
O gbọ́dọ̀ kọjú sí Ọlọ́run tó ní kọ́kọ́rọ́ ayé ẹ lọ́wọ́.
You have to face God that has the key to your life, in whose name I've been
Ẹni tí mo fi àdúrà fún ẹ lórúkọ ẹ̀. Ìwà láàyè ẹni tó ń gbé ìṣòro mi.
The presence of who swallows problem.
Àǹtí mi, uncle mi, bọ́dá mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi.
My sister, my uncle, my brother, the younger ones, the ones that are listening to Why don't you bow your heads?
Mo wá tẹríba fún àdúrà. Bàbá, Mo ríra mi nínú ọ̀rọ̀ yìí.
For prayer to say, Father, I see myself in the words spoken.
Abájọ tókè yóò fi ya.
No wonder this wall is not So I am the one disturbing the mountain from progression.
Àṣé èmi ni mo dí òkè náà lọ́wọ́.
Father, forgive.
Ṣàánú mi.
Have mercy on me.
Jẹ́ káyé kó gba ìyípadà.
Let my life receive transformation.
Fọhùn agbára sínú ayé mi.
Speak powerfully into my life.
Ògo ni fún ọ, Jésù.
Glory unto you, Jesus.
Jésù gbọ́dọ̀.
In Jesus' name, my Lord.
Ẹ ó ṣe rere.
Shall be well with us.
Ẹ sàsọtẹ́lẹ̀ mẹ́ta sínú ayé.
Let me prophesy three things into your life.
Ó wí nípa ìpè ọ̀run.
I say it by the calling of heaven.
Ó tó di oṣù tó ń bọ̀,
Before next month,
tí ìpàdé ó tún wáyé ń bí.
that this meeting will take place here.
Ayé ẹ̀ fọhùn ògo.
Glory. Amen.
Bí àwọn ẹ̀rí tó jáde ní wàásù yẹn bá jẹ́ òtítọ́,
If the testimony shared during sermon are true,
níbi tó ò ti lè sá fún ìyanu ayé ẹ̀,
in where you cannot avoid the miracles of your life, miracle accost you there.
ìyanu yẹn kẹ́ ẹ mọ́lẹ̀.
Amen.
Agbára tó dá ayé ẹ padà sẹ́yìn,
The power that is sending your life backward,
àjíǹde lùbọ̀lẹ̀.
resurrection,
Ẹ ó ṣe.
You shall prosper.
Ògo ni fún ọ, Jésù.
Glory.